Let's keep sharing the live. And also, if Bayo Billion is tired, we can always play Get On Hold on VDM in case the platform that he streaming us so that they can hear what VDM is saying too. We need driver CTC. Driver CTC is on board. Bayo Billion, ẹ fún Bayo nìgí ṣe fún Bayo nìgí, ó máa fún yín ní driver CTC.
Ayọ̀kẹ́, they are trying to show that, oh, no, àwọn tí wàá ní. It's not. I was listening to, I heard somebody's platform mistakenly earlier on my way back from work, was saying that we are celebrating, the guy is having 1 million views, he has monetized his page, he's making money, and now he's talking about protest. And I said that when VDM brought Folashade, he used his money. He never get money from anybody. When he brought Prime Boy, he gave Prime Boy money. He sponsored Prime Boy's trip, hotel, and everything. When he brought now, I know Baba Mohbad nìkan ni mo mọ̀ pé kò ṣe, and I know that Spending he was not, he didn't financially support them. You understand? Those are financial commitments he's done. And if he's putting all these things for people to watch, tí ò bá dáa, if you guys are not scared, if you go and look at it now, Ìyábọ̀ Òjó gan ó ti lọ wò ó ń bẹ̀. Tí Ìyábọ̀ Òjó ò bá wò ó ni, kò ní máa respond. So he's thinking he's making money doing all these things. This guy is a philanthropist. He's doing a whole lot. You're on your platform collecting gifts. You are shouting, oh, and people are celebrating the guy. How can the guy be having 2 million views? When your sister, your Iyabo Ojo Aloba, when she did her shenanigans she did, she had 20,000 views. She had 20,000 views.
22.
22,000 views. Eh. And Instagram page too can be monetized. So please, let's stop talking. Let's stop this sensitization and saying when the guy is speaking, he's speaking the truth. He's getting 2 million views. He's getting 1.8 million views, and you are mad about him getting money. People are celebrating him, watching him. If he's not doing good, you will not see 2 million views. If he's not doing great, you will not see 500,000 comments.
Doing it, Mr. They are spreading the good news. Those stories, they are spreading the good news. And that's what is paining them. They are in pain.
If not all these small, small bloggers are cutting his video, let's assume that he's putting copyright on his videos. Let's assume he's putting copyright on. Do you think we'll be having 5 million views? People will go there and cut it, and you will go and watch it there. You are also giving those people money too. So stop all this. Yeah, how can he be having 2 million views? What is the problem with if he's having 2 million views? You are saying the police is looking at him, oh, the police is looking at him, oh. Shebi Iyabo Ojo don write petition. When I let na petition work now, I don't even understand these people. You are fighting for Iyabo Ojo that has written, Iyabo Ojo has written petition. He has petitioned the Uche, the one that he was the one that introduced the commissioner to Iyabo to Guinea. You see, some people, I don't, well, let's just leave this matter. So somebody was saying Baba Mohbad has received the very last, he will be paying that, he said that in his petition he wrote against Baba Mohbad, the girl wrote a petition, the girl was so so, in fact, all the evidences he has, she has to limit it to just the one Baba Mohbad stated that she is fornicating, she's effing around. Baba Mohbad said the girl is fucking around. Baba Mohbad said the son told him. The Baba Mohbad said, Mercy, and Mercy said it in the public. You are worried about Baba will go, Baba will go, and Baba will not be able to afford the 1 million, $100 million defamation, 100 million naira defamation. You are forgetting that it is the same man, it is the same camp, it is the same this group now that you ask the girl to go and say Baba Mohbad ló pa ọmọ, ló pa ọmọ, bó ṣe fẹ́ kó má pa ọmọ, bó ṣe pa ọkọ ẹ̀. Bàbá gbà máa ṣorí burúkú ni. It is it not the same? Is it not the same platform ló ti wá sọ fún yín pé ẹ má fẹ́ nìkan ní audience, nǹkan tó sọ máa favour ọkọ òun lọ́la? Is it not the same platform let it be the same group, the same woman, Iyabo Ojo, Iyaloba? Is she not the same? Is it not her platform? She said, Shashangele is saying that Baba Mohbad ló ní kan gún Mohbad lọ́rọ̀ olórí ẹ̀kọ́ lọ gún Mohbad. Is it not the same platform that is saying that Baba kọ́ ló bí Mohbad? All these evidences, ẹ wo, ẹ dáwọ́ ẹjọ́ ẹ̀mí àgbọ̀n Ṣàṣàngele yẹn ọlọ́wẹ́.
Writing, you are writing, you are writing, you are happy. Baba Mohbad is going to court. Yeah, you are happy. Because Baba Mohbad is people, the good people around Baba Mohbad is saying, this is not what killed Mohbad. All of these things has happened, that happened. Just let it slide and let's face the real, real thing. You think you can start looking for, your lawyer went to the national TV. Your lawyer, Akingbala Salah, went to TV to say Baba Mohbad bailed the nurse. Baba Mohbad was one that asked the nurse to go. In a recent interview with your sister, with your girlfriend, video wey we get, pẹ̀lú bí ọmọ yín, bí ìyàwó, bí àbúrò yín ni. Your girl went to the national TV, on the national TV, to say that Baba Mohbad was the one that asked the nurse to go with his lawyer, with her lawyer by the side. NBA máa bá a dá sí. NBA Ìkẹjà branch máa bá a dá sí. Ṣé lórí yóò pè ní? Because we are looking at it is not what happened after Mohbad died we care about. It is what happened before Mohbad died and how he died. That is what we care about. But since ẹ tẹ́lẹ̀ ti jáwọ́ tẹ́lẹ̀ pé orí yóò pè yẹn, ẹ máa dáwọ́ ẹjọ́, ṣe sì ń fowó ara yín, ẹ sì ń gbé góòlù, ẹ sì ń tọ́ka lórí ara yín lórí ni, ẹ sì máa tàn àtùpà léra yín lórí ṣẹlẹ̀ ṣe rí. Because people are just being honorable with you, people are just being just neglecting you. No, we don't even care about what you're doing, how you're doing it. We don't even care what you're doing. You think that you can start using some new some misfits to start. We are in a long meeting. We have to put up. In fact, we have to streamline the evidences against Baba Mohbad. We have to streamline to just two, yeah, because those evidences just a useless human being that I told the you are assisting the girl tó ṣe DNA lẹ́yìn tí kò fún ẹ ní result. The girl that did DNA, ṣé this DNA matter, Bukky Jesse never talk am?
That's
Talk am. Bukky Jesse called the chamber. So you think because we just Bukky Jesse called the chamber, could we not have taken an action then? Could we not have taken an action then? Àwọn ṣe sùúrù chamber yẹn, a ṣe report wọn fún NBA, a ṣe report wọn. The chamber assisted somebody to go and do DNA. You are calling something paternity, you are going to use murder to do paternity. Ṣé o máa fi máa fa murder ṣe paternity ni? Ṣé o máa fi murder ṣe paternity test? You carry somebody's child, somebody's grandmother, wife, stepmother, you carry her to go and do DNA. The result came out, wọn ò lè gbé scissors fún yín, and you are there swearing with your life, swearing with your family. Èpè èpè tó tí ẹ ti ń gbà gan ọ̀sẹ̀, I don't even know. You are supporting, you are happy, you are supporting ọmọ tó yẹ kó fúnra rẹ̀ gan sẹ̀ nínú court. Even in the court, the girl, the magistrate was telling her that if you really love this girl, you need to do this right now. You need to stop this shenanigans. Bringing 15, 16 videos to defend DNA. Ayé ẹ̀ ti bàjẹ́. At your age, bringing 15 videos to defend the reason why you don't want to do DNA. Lórí ọmọ at the time tó ń ṣe gbogbo kí ọmọ yẹn was still maybe 1 years old or one something years old. You keep destroying this little boy's future. This is another packaged future lẹ́tún ti ṣe fọ́mọ yẹn. The innocent boy, you have packaged it now. It is now in the social media that Ìyábọ̀ Òjó ó lọ ṣe DNA ọmọ ọlọ́mọ lẹ́yìn a non-associated family member, somebody that has no ties with the family. Ó lọ ṣe DNA oní DNA lẹ́yìn. For what purpose, for what reason ní Ìyábọ̀ Òjó ṣe máa lọ ṣe DNA tó ọmọ ọlọ́mọ lẹ́yìn? Ọmọ yẹn máa bèrè, á máa bèrè lọ́wọ́ ìyá ẹ̀ sìn pé báwo ni Ìyábọ̀ Òjó ṣe jẹ́ in future. Controversial baby, controversial DNA, controversial sister in-law, father, kí la máa pè Ìyábọ̀ Òjó? Ń ṣe sister in law la máa pè ní àbí baby, okay, good mother àbí godmother àbí kí ló ń pè wọ́n la máa pè é sí lórí matter yìí ẹ? Just imagine, just imagine these people. You are happy, you are supporting the girl. You cannot use a minute to advise. Sit down, sit down. And these people, they know what they are doing is wrong, and that's why they cannot put their face to it. They cannot put their face to their actions. The people That have put their face to the action, they are withdrawing small small. They are withdrawing small small. They will be using small small their flyer, Facebook fracas English. They are using small small Facebook fracas English. These useless people. People that they were once in this situation, they were crying the government is a bad government. And three or four people in these people that have supported this girl in the past, that have been in the same circumstances before. They were complaining about this government because it is now this. It is Iyabo Ojo, did she not complain about Lagos government the last election when she was given 18 million for tax? Did she not say she doesn't work? Did she not come out to say she's not working, she's Almajiri? Did she not negotiate with Lagos State government? Did she not insult the government? Did she not insult Tinubu government? Did she not insult Lagos State government when she was supporting Labour Party? Now because you can want to feed the money, because want to feed the Lagos State here. Because you have a small small quick when they say these are angles to approach the matter, you be, ah, they take it to the station, go to the station. If the police do their job, if the police do their job, if the police do their job, una go fit get mouth. Make that guy, that man wey dey support, man tó ń fún lágbára yẹn, wey we know, that man wey dey support una, kó yọ máa kó lórí yẹn, àbí kó kọ́ sùn kó má jí mọ́. You see say una go fit sleep for house? You all of una go fit sleep for house? Kò ní bàjẹ́ is standing as a witness. You are using Konibaje as a witness against Baba Mohbad. God abeg.
Triple B.
That the police is looking for. The man that Baba Mohbad tó pé bọ̀bọ̀ tó pé petition wà ní pàtó, ó wà ní zone 2.
Triple B.
Petition bọ̀bọ̀ yẹn wà ní zone 2 báyìí.
Triple B.
You are using the man as a witness against Baba Mohbad in the $100, 100 million naira defamation suit. Go and testify. You are very useless people. You are using Konibaje. You are using him. So he's bold to put his name as a phone number and address to say he's a witness. He's standing a witness. So if you go to court, ó dẹ̀ ń pe ìyá Pápílolo kó wá ṣe testimony, kó wá give testimony as a witness ní ikú ọkọ ẹ̀. Ó ń sá, ó ń parọ́ pé ọmọ ara mo yá, ọmọ ò lọ sí school, kò sẹ́ni máa gbọ́ ọmọ ní school. The child that cannot tell lè gbé fún Abọ́sẹ̀dé fún one minute. The child that you are shouting kò lè Abọ́sẹ̀dé gbọ́ ọmọ yẹn sọ́wọ́ fún one minute. Abọ́sẹ̀dé lè gbọ́ ọmọ yẹn sí, kò lè babysit ọmọ yẹn fún one hour. You are not seeing that you are messing up the future of this girl, this little man, and this useless mother of Mohbad. You don't see it. You don't see it. What is happening in the last 2, 3 weeks? Kò lè fẹ́ lè sọ fún yín. That girl cannot tell you the actions, the steps she's taking. She dare not. Ẹ máa gbé ṣépè. On this DNA matter, this girl cannot, she dare not tell you the action and steps she's been taking. Ẹ máa ṣe gbẹ bàbàbàbàbàbà. If not that the people around Baba Mohbad, they are holding steadfast. Wọ́n ní láti bá bàbá sọ̀rọ̀ every day. Wọ́n ní láti máa bẹ̀bẹ̀ every day. Kò jọ́sẹ̀. Ọmọ tẹ́ ń gbé pẹ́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 . Wọ́n kó fóònù fún yàrá bá kó lọ́ máa record wa. Ọmọ tẹ́yìn ń pọ̀n nìyẹn. Wáì tó ń record, wáì tó ń lé bàbá ìyá Mohbad kó máa wá bàbá Mohbad kiri? Nǹkan tó ìgbésẹ̀ tó ń gbé tí wọ́n lè sọ fún ẹ níta gbangba. Useless stupid people tó máa ń sọ̀rọ̀ justice for Mohbad. You cannot analyse, you are streaming. Stream kẹfọ́rí gbèpè. Useless people. VDM is telling you the fact, is telling you the truth. You are here saying VDM is getting 2 million views. He's getting police should arrest VDM now. You should arrest him now based on what? So my over the yard. The prince.
Àwọn táwọn fọ́ fún
Wọn ò lè wojú àwọn.
Ọ̀dẹ̀ lè wojú àwa o.
Ó tún àní nǹkan tó ń ṣẹlẹ̀ sí wọn sẹ́ẹ̀ kọ́ ẹ̀ ò lè sọ
Tó bá rí wa, wọ́n ń bẹ́rí ìyáláyà wọn. Wọn ò tí ì mọ̀ nǹkan tó ṣubú lù wọ́n.
At my stage, at my age, I will be supporting something like this. I will not be bold. No, I dare not. I can be bold to say that that DNA, we shall do it.
And we shall publicize the results. Hello, see, go and do what you want to do. And that result there, if I can't we shall put it out there. The one that you have done, be bold to post the results. The one, the two that you say, post the result, remove the name of the hospital. Ẹ gbé orúkọ sí hospital, ẹ gbé kúrò. Kó wá fún wa ní 99.9%. Ẹ̀yin olóṣì. Àwọn useless family supporting the useless girl. If not for your ya Yeah, Baba.
Bayo.
Can I make, please, anyone that has the video where Konibaje said that Baba ń bá Blessing sùn, we need it ASAP. Ẹ bá wa wá jáde. Ẹ jọ̀ọ́.
Yeah, we need that
We need that, what's it called?
Video.
We need it ASAP. Ẹ bá wa wá jáde, anybody that has it. So that ibi tó bá ti testify, ẹ á tún máa answer.
You said Baba Mohbad slept with her daughter. Now you want to stand as a witness. And you put your name and your phone number and address on a petition, on a witness note. You ẹ máa wọ àwọn ọmọ ẹran yìí o, àwọn ọmọ ẹran yìí o, àwọn ọmọ ẹran, àwọn aróko yìí o. You defame the man, defame the daughter. Ó wá torí pé wọ́n ti fún ẹ ní owó kan, wọ́n ti fún ẹ lówó kan pé ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà ló dẹ̀ ń fojú winá, ẹ̀ wọ́n fún ẹ ní change kan. You see say Nigerian police, if Nigerian police dey okay, e dey okay. Na him we dey shout like this. Well, dem sef, àwọn gan mọ̀ pé kò no lọ́wọ́ ìyá àwọn gan, iṣẹ́ ti yàtọ̀, iṣẹ́ ti yàtọ̀. Ṣebí the magistrate was threatening the general public at the coroner. She was saying it that nobody should go and start manipulating and this. Why is she threatening the public? It's a public document. Do you know since when we have applied for this CTC? Ṣé àti ìyá àwọn better apply for CTC February, CTC láti February, that they don't want to give us a copy of this CTC. Wọ́n tún gbé dé tí wọ́n sì wọ́n tún ti yọ ọ́nù ẹ̀, wọ́n sọ di ìfun ẹran tó ń yọ ṣàkì kúrò, wọ́n yọ ẹ̀dọ̀ kúrò. Hey God, abeg. Hey. And the problem, it is this Abosede the problem. Ó dé àwọn ẹ̀dẹ̀ máa ṣòfò ni. This Abosede, she is the problem in this justice for Mohbad. She is the problem in justice. She is the day one ní wọ́n ti jẹ́ problem justice for Mohbad yìí. This useless woman. Ìyá tó yẹ kó sáré, olóṣì tó yẹ pé mọ́ọ̀tì àti bread ló máa ń jẹ nínú ilé tí gẹ́ ẹ̀ máa ń fún jẹ. Tí ọmọ inú wa kú tán, tó gbé sínú store. Imagine your own son's house. Ó Mohbad ló nílé, Mohbad rent lé ní o. You were sleeping in the storage at your age. O kọ́ ọmọ kékèké àbí ṣé Abọ́sẹ̀dé ó máa ó ah ah Abọ́sẹ̀dé came with the two children tó bí fún babaláwo, ó kó wọn wá sínú ilé Mohbad. Abọ́sẹ̀dé kó àwọn ọmọ méjì tó bí sílé babaláwo, ó kó wọn wá sínú ilé Mohbad ní 4-5 days after Mohbad ti kú sọ, 4-5 days tó ti sí Mohbad. Ó ti kẹ́rù ẹ̀, ó kó Ghana must méjì ló kó dáa tó gbé wọn sínú ilé. Ó àwọn kéékèèké méjì yẹn, wọn ò lọ sí school, òun gan kò níṣẹ́. Àwọn àgbà fóònù lọ́wọ́ wọn. Tó bá fẹ́ sọ̀rọ̀ báyìí, wọ́n máa gbé fóònù, wọ́n máa gbé tó fóònù báyìí, wọ́n máa gbé fóònù sáà létí níyà òṣì. Ó lè you saw all of these things. Tí Kàrímọ́ bá ti sóúnjẹ tán, èyí tó bá kù lọ́ máa gbé fún wọn, wọ́n máa gbóúnjẹ fún ẹbí ajá. This is Mohbad. You saw all of these things, you were comfortable with all of these things. Wọ́n wá sọ pé ò tí ì dà ẹ́. Ṣé tí ìwọ ò bá dáyàn, ṣé Ọlọ́run ò ti dà wọ́ yìí? Ṣé tí Ọlọ́run tí wò bá da èèyàn tó da ẹ mọ̀ pé mi ti dà, ṣé Ọlọ́run ò ti da ìwọ yìí? Abọ́sẹ̀dé. They were serving you like remnants. They were serving you like a dog in your own son's house. A glorious child for that matter. His glorious son for that matter. Nínú ilé tí o jẹ́ pé olòṣì nígbà tẹ́ fẹ́ pín ogún, ṣe bí ìjà rẹ fi pín ogún olòṣì. Ṣé bí Abọ́sẹ̀dé lójú owó wa nígbà ìgbà tí wọ́n sọ̀rọ̀ pé nǹkan tó wà lẹ̀ tó kún before tí wọ́n kọ́ lọ rọ́jà aṣàkóso kọ́ máa bá bàbá ń bá kiri ipò fẹ́ release orin Mohbad, orin tẹ́, orin òun àti Chike. Ṣé bí àlọ́ bá bàbá Mohbad kó tó gbẹdọ̀ release orin ẹlẹ́yìn?
Baba Mohbad ní pé òun ò sí. And these people because Baba Mohbad ní pé there's something like that. Oko akoko akoko release on only and there's somebody want to use Mohbad clinical for clinical clinical. You were begging Baba Mohbad ní gbogbo gbà yẹn, these useless people. Àwọn olórí burúkú, àwọn olùsí yìí ní ìyá Mohbad ló ń gbé gbogbo lẹ́yìn gbà yẹn. She was not talking about Mohbad's death, she was talking about how to make money. Ní ìyàwó ìyá òfò, ìyá alámàlà yìí. When Baba Mohbad was living with that woman, that Sele woman, this Sele woman, I don't know what that Sele woman's name. Oh.
Mr. Bayo, Mr. Bayo, I know you are emotional. Please, let's just calm down. We are going to find our way around all these people, and God is going to disappoint them. Please, just calm, please, please.
Thank you, ma. Ẹ ṣé.
Ẹ má jẹ́ ká sọmọlúwàbí wa nù, jẹ́ ká máa wo ibi tí ayé ìyá Mohbad àdé dúró ẹni sọ̀rọ̀.
Thank you, ma. Thank you, ma. It's so unfortunate. It's so unfortunate. And the man is still taking it cool. And people will be bashing this man. People will be bashing this man based on the fact that he is not speaking up. Based on the fact that he cares about what kills his son. He may have made some mistakes. He may have been advised wrongly. But the moment the man finds his feet, ó dẹ̀ stand in here. Ó dẹ̀ ti stand in here. Abosede has made mistake from the beginning and she's still making mistake up to now. Please, whoever wants to speak, I'm so sorry. Abosede is my problem. Like two people with problem is Abosede at the Nigerian police. And I was almost joining the Nigerian police. Can you imagine? Maybe Babish. I was almost joining the Nigerian police force. But no, but I'm police. Please, who wants to speak? Thanks so sorry for that. I'm so sorry.
Okay, èmi ṣe wọlé ní ọ̀sán I don't.
I'm so sorry. I heard you, but I was just.
I know. I mean, kò dá kí n stop working about like ká jẹ́ kó mọ̀. Yeah, ká jẹ́ kó mọ̀.
It's a lot. It's a lot. It's a lot. Ṣé nígbà tí wọ́n bẹ bàbá mi fọ́ ẹ̀mẹ́rin náà pé bàbá ẹ bàbá ẹ this Darosha òfò yìí náà ẹ àwọn kan fẹ́ ṣe nìkan, can they go ahead? Can they go ahead? Bàbá said no. There's nothing like that. Ẹ̀nà wá jáde wọ́n sá gbé this now they put a personal debit on the account and nothing is going on. They were begging Baba Mohbad ẹ̀mẹ́rin. Wọ́n bá bàbá Mohbad ní apartment tí woman yẹn gbé wọn sí nígbà yẹn, woman sẹ́lẹ̀ yẹn. Lẹ́yìn bàbá Mohbad kó tó pọ́n lọ release orin chicken yẹn lẹ́yìn. Man said no, there's nothing like that. Ẹ àti mo kú tó pa àbúrò ẹ, ò tí àti ṣe báyìí. Kí ni ọmọ ẹ ọmọ ẹ lọmọ yẹn náà? Ṣé ọmọ ẹ kọ́ lọmọ ẹ ó ní ọmọ ẹ ni? Why are you worried about the music of release?
Mr. Bayo, don't worry. Let me take it over.
Go ahead, sir. Yeah, go ahead. Sorry, sorry.
Yeah, so sorry, I've been in and out for quite a while now. Mommy Bosunbola, it's been a while. Hope you're good. Madam Folly, thank you. Mommy Ayeko Tomukin, Eyi Papagunwa herself, you're too much, man. San Olaide, greetings to you. It's been some days. Yeah, let me start with this. On this platform, we always set the record straight. We always want it to be the way, in the normal way, in the normal settings, things should be. So, this platform, if you didn't hear us cursing anyone, it's because it is what it is. It's because of what we stand for. If it warrants it, it's going to be on a level at which, no, you yourself, you know that they deserve it. I don't just raise our voice. We give an analysis just for people out there to know and to understand that, yeah, this is how it is. However, I want everybody to understand this thing at this level. Truly, the emotion is getting high, is getting tense. Looking at what these people have done and the cost of obstructing justice. And I know it's so painful. I understand the fact that it's inhuman or unhuman either in or on, anyone you want to put it, is disheartening, and we can't just fix it anywhere when it comes to humanity. They have really, really done the worst. I can tell you. I can tell you. You see, when they used to say some people think through their anus, I was thinking, it's just an irony or it's just like form of just an ordinary talk. But I see the reality on this cause for justice. Like, yeah, truly, some people have lost their senses in the real way of you can 100% see, like, this person has lost it. In the name of what? I won't say that maybe they are financially poor, no. It's above what I will even say they are mentally poor, is above all that. But let's start with this, that if Nigerian police have done their work, by now we wouldn't have been here. If someone somewhere have not been obstructing justice, by now we wouldn't have been here. If not that some people are worse than devil itself, because I know devil himself is like, wow, I don't know that the little talent I give to you, you can easily multiply it to this level. Yeah, I wouldn't have been here. And I have a belief that even if the judiciary system of a country called Nigeria is working the way it should be, we wouldn't have been here by now. It's so unfortunate saying that the common ground for any citizen is a justice system, but it has been bastardized, it has been manipulated. The corruption have eaten into it to a length that even when a script coming out from them is being written or is being read to a primary school people, they look at it like, sorry, I can do better than this. It is what it is. Let's call a spade a spade. To be a SAN is not something that you go to school alone to achieve. It's a work that took years before someone could achieve it. But I'm just wondering, how on earth we will have gotten to this level of justice that someone who is sitting at the level of Anthony or at the level of seeing a board will have come with a such report that we are seeing in the public domain today. It's so unfortunately. Right. The basic is being said all over the world when an homicide case or an homicide happen like this, all the checkbox have to be ticked from A to Z. But it's so unfortunate that the only angle that we are seeing in Nigeria, or the only checkbox that we are seeing in Nigeria, is starting from only from W to Z. You only see someone who have no option, who have tried option A, option B, who try option C, and it did not work. But when it resulted in using option D, you categorize and you pick only that area. Someone who have requested for police report, so glaring to you, someone who have requested for medical report, so open to you, and you said, why on earth that you didn't swallow that corpse? Why on earth you can't just go and burn that child? Why on earth you go and bury that child, neglecting the option A, B, C that he have tried to make use of? It's so unfortunate that you can easily come to the public and said, oh, Ìyá rere nìyá wa. Someone who left a child At the age of 7 or 11 years old. And you said the man that looked after that child till he grew up to 26 years old is a foolish human being. What a judge will call that? We are not just coming to public domain to come and talk about judge or to come and talk about anybody. No, seriously, in Nigeria, my country, there may be no freedom after free of speech. I understand. It's because of the way where the power mongers have taken us to. But the reality is this. All the journalism that we have in our country, all the TV, television, or the radio station that we have in Nigeria as of today, you will tell me that none of them are on social. When you have a cyber crime, absolutely no. But why is it that it's coming from you that we should not take this to social when you know for sure that you're not doing the right thing? No. Tell me. There is a document coming from a court to the public domain. We talk about it. You say you want to keep us silent? No. Let it. No. Let it. Let it way without you being biased, maybe we wouldn't have talked about all this. No, seriously. I remember vividly that for any marriage, as Nigeria is concerned to today, is under the customary law, which is we have family law under it. Why is it that to ask for paternity now become a modality? A paternity test that should be done is now becoming a modality test. It doesn't stop there. The family law still says the father, the man, is still the head of the family. I don't know if that has changed. But it's so unfortunate that we are just turning things around. The reverse gear that Nigeria has been into for some years ago never stopped. And there is nothing seems to be wrong in that constitution. There is now an opposite side. A man is asking for paternity of a child, someone who is his son and his grandson, and you feel like you have to take every court order before you can get it. And someone on the other side is giving 12 reasons, 15 reasons why he's not going to do that paternity. For real. No, let us make it make sense. We are talking to the world, not only full Nigerians. We are talking to the world. I just imagine, like, you go into another country and they are saying, "Which case have you done?" And you said, "Oh, one of the cases that you've sat on is the one of Mohbad case," and excuse you? Or maybe in attending now, you'll be saying that part of what you've sat on is on Mohbad case. And where's the end of it? As a fact finders. Your testimony is outside, we can see it, we can see your recommendation. So, I'm not saying that they bribe you. No. All what I'm saying is if you've done your work in a diligent way, maybe we'll have edged forward more than where we are now. Because you are giving a verdict that is not even tenable. It's not even holding any water at the court of law.
the one that you wanted to present to the court is going to be different from what we're saying social. Maybe. And by the way, I'm wondering, because I remember vividly that the same day that you give your verdict, that same day, I'm at Upper Tribunal here in this country. And 3 days after, everybody already have their script. 3 days. 3 days. And the reason why is because it's because everybody will know that, no, this person is busy. We can easily say. 3 days. Everybody have their script. It's so unfortunate. It's so unfortunate. Like we are saying that, oh, maybe there is no light. There is no generator because we understand that's a common factor. The photocopier machine is not working. We all understand. But that's fine. But what changed? Why is it that there are still some things that are changing in there? Why? We need to ask you a question because you are holding the public, you are holding us some responsibility. You are holding us some responsibility. We need to ask that. We need to ask. You are a fact findings. As far as you are not giving us a fact from your findings, all your facts are wrong. So why, where, and how do you want us to move forward? It simply means that you are redirecting us inside the bush. It means that you want to mislead us. You want to mislead us. It's as simple as that. Maybe that's the reason why the DPP are saying that they have this form of autonomy of jumping the protocol. Well, if I could say that you are above the judiciary whereby you have to go, even upon the condition that is being attached to your office, I see that you are even going above that. And nobody is checkmating all this. Nobody is checkmating it. We know you have some rights under the law, but is that the proper way things should go? Let's be realistic here. Let's be real. Let us be real. If police in Nigeria for today did not have any lead in getting or investigating or query or interrogating people who are involved or within the space where homicides happen, I'm sorry. It means that even if a house get burned today, nothing will be done about it. Nothing. Absolutely nothing will be done about it. Nobody will be questioned. And especially if that house is not even under insurance. What a comedy country. What a comedy country. What a comedy country. By now, I'm expecting some people to be questioned without any interference, without any obstruction. I'm expecting Interpol to have been in operation by now. But where are they? Where are they? We see them roaming about like, who is going to take a killer in my country? Somebody kill for free? No, somebody kill for free in my country. Like, nobody owes them. Nobody asks them. You ask them, you're gone. Banana Republic is not even as worse as this as when we read it then. For a whole governor, sitting governor, saying that is that the first citizen? Is that one? Is that the only citizen that is? Come on now, make it make sense now. Make it make sense. Is Different thing when someone is in the position of authority, and it's a different thing when that person is unable to utilize or to exercise that authority. What will we call that such person? What will we call them? Ẹni tá a fi joyè àwòdì tí ò lè dádìyẹ gbé. Worse more than you not be on that seat. Why? Why? If a governor, the first security person, the chief security of a state, who owns all the arms of government, is in the hands of the executive. And someone who is holding the arms is giving another. I give you another 24 hours. Make sure you give me a report. What happened? It's going to years. And we haven't seen anything by now. And some idiots, some foolish human being, they are coming to public till now. Till now. That you know what? That person that want to bring the truth out, go and arrest that person. Go and arrest that person. Go after that person. I'm surprised if Nigerian police they are still saying this, and you know, Nigeria, my country, the people of power, the people of influence, the people who have what we call money, they rule and step on toes. They skill people who are glorious, people who are intelligent, people who are intellectual in that country, silently. And you say we have future of that country? Absolutely no. Where's the future of Nigeria? Can somebody tell me if I can see a single future of that country? And I will show you 10 where they are cutting that particular place, where they are cutting it down. A country where minister, a commissioner did not even know what they are doing, that they don't even know what their seat or their office belongs to. Somebody who is a minister, somebody who is a commissioner, sitting, going to office, did not even know what his office entails. You tell me that country will move forward? No. Let's call it the way it is. No two ways about foolishness. No two ways about you being on a reverse gear. You are moving backward every day. Pray for your country or for anywhere you are, and then you will hit the fruitfulness coming out from there. But what about those people who are supposed to champion it? What about when they are doing something that will make a reproach to that place? No. If Iyabo Ojo, as foolish as she is, or Wunmi is jumping from pillar to post by now, all people who are inside our house have not given you a loophole that you can even look into. It means that someone somewhere is not doing his job rightly. By now, by now, by now. It is a very simple thing. A very simple thing. We understand that, yes, some people are behind all these people. We understand that. We understand that. We know you want to listen to the last command. We all understand that. But if you want to slap us in the public on it, because this is what we see. You want to slap us in the public, please slap us with some diligence. Slap us in a way that will know that, oh, okay, it makes sense. But you are slapping us by you saying that you are ignorant of it. You are slapping us By saying that you have collected some things, you are seeing some people that you don't want to step on at the court of justice. Justice that is blindfolded with straw in his hand, that have scale, he have measure. So where are all those three elements? Where are they? Nowhere to be found again. Seriously, nowhere to be found again. If you have money, you can collect that straw. If you have influence, you can collect that scale. If you have everything that it takes, you will remove the blindfold. That is what we call law in Nigeria. That's what we call law in Nigeria. Homicide is homicide everywhere in the world. Forensic that wouldn't take you anything. So I'm just wondering, at the federal level, we have FCID. So what exact thing have they done in the course of justice? Especially in this Mohbad case. But here and here, you keep pursuing Yahoo boys up and down. You see a young guy coming up using a good car. You stop him and exploit that person. It's so unfortunate that you are even giving us a report. Your first report is not even balanced. Your first report is not balanced. I'm wondering where are our journalists? Where are the journalists that we have in Nigeria? Investigation journalism in Nigeria is zero. They are not doing anything. See, if you have a child in Nigeria that is doing English journalism, please, it's better you withdraw them and let them go and do Yoruba. Let them just go and do Yoruba language so that they can work in airports. I can recommend. Oh God. Let them go and do, because I didn't see. Okay, now even the law being studied in my country. What was the benefit? What's the benefit? I'm sorry. I know that's you know is a form of a career line that are meant to be handled by professionals. But that professionalism is not coming out. I'm sorry to say. It's not coming out. I'm not saying it. Fear of unknown is even killing many of our youth in that country. Fear of Baba Sale. If I do this, even if I'm right, I'm going for it. The country is in serious shambles, and we keep rolling it. Keep going like that. Let's come back to justice for Mohbad. The DNA of a thing that you have done, Iyabo Ojo, Wunmi, Cynthia Adebanjo, and a foolish human being, Abosede Alamala. I don't know that you are so dense to this level that everything influences you guys. Money influence you. People around you even influence you in the wrong way. That to a level whereby you want to do a paternity and you turn it to a modality. I've never seen this in the history of my life. No, if like it's a condition, right, that a woman will stand a stage of doing paternity of a child. Like, let it make sense now. Ṣọ́pọlọ yín ti dàrú ni. Like, for real, you want to do a paternity and you are using the grandmother. You are using the grandmother. I asked my wife this question this morning. I said, "Sorry, please. I know you know more about this thing. So, what happened when a man and a woman?" He gave me a real download. He said, "See, everything about a child come from that man."
Nǹkan tí ọkùnrin bá pọ̀ sára obìnrin ni. It started from there. And he said everything that he or she may bring or take from that woman, it may be the behavior or the attitude. And I'm surprised. I'm so surprised that even well, maybe they like so much, they will just, well, ah, baba baba ẹ̀ ni. They won't tell the hospital or the lab that they are taking it to, "Oh no, it's for a woman." It's so unfortunate. It's so unfortunate that you are took so low to a level whereby they are taking a sample from you in doing a paternity of your grandson. Ìyá Abọ́sẹ̀dé. Ah. Mo rò wọ́n máa ń sọ pé ìyà ò jẹ́ òrógbọ́n, ìyà ò jẹ́ òrógò. Why is it that all these two combination is on you? O lówó, o lọ́run. Why? Ìyábọ̀ Abọ́sẹ̀dé. Why? Why? Why are you doing this? Why are you doing this? Aunty Wumi, wọ́n ti kó wọ́n ti béèrè lọ́wọ́ yín times without number. Ta ni bàbá baby? Ta ni bàbá baby? A mọ̀ pé transformer ní àgbà. But ah ah ah, ó máa mọ̀ tí nǹkan máa dúró sí ẹ lára náà. Mohbad ti sọ, ó ní ẹ̀kọ́ péré lòun ṣe kínní yìí. Àwọn tó dẹ̀ ń distribute fún, ó dẹ̀ sọ fáwa. Ah ah, no, seriously, àìmọ̀ pé ẹ̀kọ́ lè dúró. We are not doubting that. We are not. But what about those people that you to supply fún? Jẹ́ ká mọ̀ náà. No, it won't, it's only for you to just say it. Just say it and case closed. Case closed. Case closed. Oh, the matter is dead on arrival. Ah, àmọ́ iṣẹ́ ọwọ́ yín náà ni. We know that you can do and undo because you have every power. You have every principalities as that country is concerned. I'm just wondering, why is it that all the influence that you have, I'm even surprised that is, are we even going to call that an influence? Maybe you are using your influence in altering some people to the level whereby you are holding them at a position whereby they can't even speak. You're going to call that an influence or an influence? You are deflecting people's life in a way that you are holding them in a critical point whereby if they didn't concur to what you're saying, they go down for it. And that's who you are. That's who you are. You have come and caused a little bit of plus and minus in the course of this justice. You come to show us light and you come to cause some delays. The light that you have shown to us is that you are part of people who have ganged up in deflecting the way of justice. You have come to show us light that, see, the reality of all this show is this. Baba is not going to get justice. The property of Mohbad is in your hands. The paternity is no, because we don't want you to see anything related to that. And you begin to throw all this narrative to show you through your deflectors. A kudos to you. We give it to you. We really give it to you. Now, I'm wondering why some people, I won't call you a low life people, because I can only imagine the type of brain that you have. That by now, You can still see someone who you can call a goat mother. You are still calling it a godmother. What do they call it? I can only imagine. I can only imagine that you can still be following that type of person. How old she is? How old? That you are even you see people who are even above her age saying, "Ah, that these are good mother, oh, these are good mother, oh." Foolish people, foolish human being. You still like with all this thing that is going on. Oh, you think that you can stop VDM in what he's doing? Stop fooling yourself now. You are just waving. You are calling a gun wagon. You are calling it back. It won't now. Ó fẹ́ fẹsẹ̀ dá train dúró. Ẹsẹ̀ àrùn now. Ṣé ó ń ṣeré pa ni? Àbò mọ́mọ́. Don't má lọ try kó fẹ́ gbé gẹ̀ẹ́sì now. Oh, you want to stop VDM, right? You really want to stop him? No, don't try it. Don't try it. Don't even think it. Don't even think it. Oh, some people say, VDM, since all
That was the only time he ever had anything on Mohbad. He said yes, that the medication he went to buy, he didn't use it. That coming back to the house, he just saw the body being taken into the car. That nothing. You know, after that, could it have been the water that triggered that thing? That who poured the water? He said the wife. So, beating him and pouring water. If you are, I put it to you that you are responsible for the death of Mohbad. He said no. The Sanchito still asking, are you tell this honorable court that you are not responsible for the fire of this boy? She said no. And it was asked, if you are to point at anyone responsible for the fire of this boy, who will you say? He said the wife. So you are telling the court that the wife is responsible for the fire of this boy, that the water triggered that thing. He said yes. That he doesn't know anything about the fire. He gave paracetamol, the normal thing that they administered to every patient. That after pouring in water, he became unconscious and started developing some strange reactions started coming out of him. That the wife was responsible. He said it there that if you are to say who fight Mohbad, who will you say? He not said the wife. It will be there. If it's not there, you see, one thing I noticed, I've not had time to read or to listen to what is being read from the CTC. But one thing is, I am not moved or impressed to read it. I'm not eager to read it. But the CTC to have taken this long, for the CTC to have taken this so much time to come out, the court record that's supposed to be made available immediately. Well, I don't know. Lawyers can judge. Like from the layman perspective and not and layman angle that we can see. If you write the exam and your result is not coming out in due time, the result of your exam is taking longer than the release. That is the manipulation in that result. You cannot tell me that I wrote an objective exam, which is ABC that can be marked within one week. You are telling me to wait 6 months before I get the result. My brothers, my sister, my mom, my dad, I don't trust the CTC. That's my own. Let us look at so many things that are missing or the controversies or controversial recordings in that CTC. We can bring it out. Give it to our lawyers to push our case before a higher court, challenging that CTC that came out. You have the right, it's still within the ambit of the law. If you are not satisfied or see anything missing from the court record,
We can do it, but as much as I see, as little that I heard just now, I can say that, well, I don't trust the court record that is being released. And you know one thing, this is a case of somebody tied, the hand of somebody is in tied to the work, and they say he should eat. There is no video or audio recording that we can say this is our proof, except two things. One, the lawyer who was present during that time can claim to have recorded or written some things down. And one more thing is that even there was no recording by the public or audio by the public, the court always record proceedings. They don't make it public, but they record proceedings. So this proceeding, we can call, we can appeal and tell the court to come or to the recording of that particular or to whichever area that we are not satisfied. The higher court can call for the recording from the magistrate court or from the coroner court that we want to recording which the court has recorded when this proceeding was going on. So we can still go further.
Bàbá kò rẹ̀, wọ́n ti lọ, network wọn ti fẹ́ bí Abọ́sẹ̀dé.
Recommending, what Grace is recommending? It's recommended for judicial review, right?
Yeah.
That's what we have been arguing before now. That we can take two actions.
Whatever you're arguing about, whatever resolution you're making, there is an observation. Don't show it here now. Wetin una wan do, una no talk am. We fit dey talk wetin dey sup, you understand? Say they don use Baba Mohbad, I mean, Iya Mohbad do DNA. Queen Mother no fit talk, e dey office the people. We fit talk anything wey dey talk for the city, but wetin una wan do, make una no talk am. You understand?
Yeah, I think, yeah, that's what I want to say. Like, I think we already
When I dey like Olaide, Olaide na the most coded person for J4M. Too cold.
That's what I'm saying. That even before the recommendation was released, we've been proactive. Let me use that word. Yeah, we've made a ti ṣe àwọn a ti gbé àwọn ìgbésẹ̀ kan that very soon people will get to see it. You understand? So anything we are saying now, we are just saying so that people will know our own part, like the things we are saying in CTC that we are saying we don't like what is there or they omitted some stuff there. We can discuss it. But anything outside that, definitely actions will be taken. While we was talking then, like maybe a few hours ago, someone was saying, "Oh, why has the lawyer not seen those things?" That actually thing just got to him as well. I immediately got it. He sent to Baba Mohbad. Baba Mohbad sent it out to us so that we can read. So most likely they are saying they are looking from their own angle at the legal perspective of what is there, especially the recommendations. As far as we are concerned now, saying it because I've seen the recommendation, the verdict, absolute hogwash. I'm not taking that, definitely. Considering the fact that David Nowola and Barrister that the other that woman lawyer, what's her name?
Abiodun Kolawole.
Abiodun Kolawole was telling the court that why are you allowing this guy, this Dausha guy, be dwelling on 2 million naira, 1 million naira? Shockingly, we found it in the verdict. Absolutely ridiculous. What concerns you with money that was given to you in the beginning, in the abstract of this verdict, you said three things. Should be you wrote it there, and we are going to point it out. You said the circumstances that led to his spy, the cause of death. That is what you are asked to do. You are not concerned. Yeah.
Place of death.
And place of death. Nǹkan mẹ́ta tó kọ síbẹ̀ nìyẹn. Jọ, kí ló kọ́ ẹ pẹ̀lú ₦1 million, ₦2 million? What concerns you about that?
Nìyẹn tó fi yí gbogbo nǹkan owó yẹn ló kó sí lórí.
You were cautioned by two lawyers. Not that they were cautioning you, but they were saying enough of this millionaire, 2 million they were giving to someone. That's not the bone of contention because these guys, they already prepared themselves on what to say. That we make Shorty B to write that verdict whatever time they want to write it. And that's why she was mentioning 2 million naira, 1 million naira in a nonsense stuff on Mohbad. She wrote something about four people, which is absolutely ridiculous. One, CY, Baba Mohbad, the lawyer, and Mama Mohbad. No. When Darusha was there, she wrote nothing about Darusha. What must be done for what Darusha did? Adura. He did not write anything on Adura. He did not. You are writing something on Baba Mohbad that was not there when the guy died. You are writing something on Mama Mohbad when she was not there when the guy died. I mean, what kind of, and these are the things that we, everyone, please, I want everyone to go and check. If you can't read this, it is your, just go and check from our conclusion, our verdict or our recommendation, as the case may be. Go and read it and see. Oh, sorry.
Wọ́n ti wá jẹ́yìn fún SAN. Àwọn tó máa ń gbẹ̀yìn ẹ̀, wọ́n ti gbẹ̀yìn wá.
Ó máa ń ṣẹlẹ̀ èyí ní Friday.
Ayọ̀kẹ́, àwọn tó máa ń
SAN ti mute.
Èyí ní Friday.
Ìwọ ló máa káàsọ̀ láìdí last last.
Èyí ní Friday.
Wọ́n bá SAN ṣe ọbẹ̀ weekend, wọ́n ti wá, wọ́n ti kọlẹ̀ gùn.
Kò easy, kò easy, bachelor life kò rọrùn. Friday làwà, ìta làwà.
Wọ́n ṣe lè tó dùn o.
Ah.
Wọ́n máa fẹ̀yìn ṣe SAN wa lóṣù gbogbo lójoojúmọ́ ẹ̀
Ah, no. Mo mọ̀ pé ẹ̀yin nìkan kọ́ náà máa ṣe fún SAN. Wọ́n SAN ó decent. SAN, continue, agbọ́rọ̀ ẹ̀.
Ok, kì í ṣe ẹ̀yin nìkan ló máa ṣe fún SAN. Ṣé ń gbọ́ ẹ̀ ń dè é? Ẹ̀yìn náà dà. SAN máa tó padà, ó máa jẹ́wọ́ ara ẹ̀. Uncle Prince gbé bí tí wọ́n gbé lù wọlé ni.
I got a delivery, I might be.
A delivery, ó ti lọ, ó ti lọ, ó ti yé wa.
This one.
Ó ti yé wa, ó ti yé wa, no, ó ti yé wa.
Ṣe fẹ́ gbà náà ni?
No, àgbà èmi kẹ̀ níbo ọlọ́mọ jẹ́ ìgbà. Mọ̀mí ayé kò tó ti dá wa tán, wọ́n ti ṣàlàyé fún wa, wọ́n ti gbé wa.
As I was saying, so that we are looking at pointing out some stuff that are not okay. You must point out what the police see. Sorry, I just got this remember now. These people that we call to come to the inquest, Kwame, in our stuff, she didn't say anything about that. Kwame, the first hospital that they took him back to, they are key witness as well in knowing what by the boy.
Kurame will establish time. Kurame will have established time.
Would have been, yeah. Kurame would have been great. Because Kurame to Mombasa is like 5 minutes or 10 minutes. So we want to know the stage to what to be gbé débẹ̀. And Shotobi missed that again. And these are the things that she missed out. And as I said, judicial review, anything we want to do, we need to act fast. I again need to also call upon the Nigerian police to, with the whole VDM imbroglio with Iyabo and the other guys in that group. In other countries, they were taking action. We've seen so many leaked stuff out there, advanced country. Even though they might say maybe it was leaked or it was hacked or something, they'll still act on it, no matter what. But in Nigeria, I just saw an update from VDM right now, and he was saying Iyabo should come back. He's wishing her safe journey. And even behind, she's coming on social media to do some hanky panky, but she's begging. She's begging some people.
You know when they are begging people, you will know. Because I know so many people have reached out to VDM and tell him to stop what he's doing. She's the one sending them. And VDM has seen it, that she's probably telling some people to beg him. But they will come online and be doing something else. VDM, I beg, then beg you, shall they release those parts?
You know they agree. You know they agree. VDM no dey agree, my brother.
You understand?
VDM.
Tó máa favour wa, tó máa favour wa going forward.
Oh God.
Gbogbo ìtàn ṣe yẹn kò kàn wá. Tó máa favour wa in this cause of justice. Doing private DNA, I've never heard in my life that there is paternity fraud and the mother of the guy ló máa lọ lò. Dog Daddy, let's assume that the lady want to do it, they want to do a private DNA. She probably go and use it with the guy she was cheating with. That she wasn't sure. She will never deal with the mother of the father or the guy, his boyfriend or his husband that is suspecting her. You can't use the mother of that guy that is suspecting you. It's not. This is the first time something dey happen for this J4M and they begin to wonder, like, maybe na movie I dey watch.
It is shocking and
How is it possible? That's the most shocking thing ever.
That they are requesting for DNA and you have to go and do a secret one with the mother.
The mother. You are not saying in the group that no be that man born am. You see some comments. I've been seeing some funny comments on Instagram, Facebook, and Twitter on all those pro Iyabo Ojo people. They're saying, "Ah, what if the man is not the father of Mohbad?" And I said, "Are you actually telling me that Wunmi and Mama Mohbad are the same? That means you are actually that is a direct attack on Abosede that she was a cheating mother as well, or a cheating wife." That's what you are saying. That's what you are saying. Mama Mohbad, wọ́n ti ní àgbèrè lẹ́ ń ṣe nígbà tẹ̀ wá ń lé bàbá Mohbad. Nǹkan táwọn ìyá táwọn laṣọ náà Nǹkan tó ń sọ ní group nìyẹn.
Nǹkan tó ń sọ nìyẹn.
And you should be ashamed of yourself that are saying that about your ex-husband, that they don't even show Paul be fún, which he also said on one of the nonsense voice note he sent to Mr. Muyiwa back as far back as December 2023. That's where they started cooking that nonsense lie. You should be ashamed of yourself, man. You should. They are saying you were cheating on Baba Mohbad.
Remember,
Oh, they call you Mohbad.
Remember that one of the problems that we started looking at was the fact that Bukky Jesse confirmed for us that Baba Mohbad was part of the people that went to go and do a secret DNA. And also, Mama Mohbad stated that Mohbad does not belong to Baba Mohbad. You understand? At that point, we didn't know that there was a group. And he started saying, Baba, you know, Mohbad was saying about Baba Mohbad, ah, you have to sue Abosede because how will Baba Iya Mohbad come out to say that you are not the father of Mohbad? And you are supporting a secret DNA. That means you were fornicating when we were dealing with Baba Mohbad.
Exactly. Are you happy with it?
If somebody come out with the wrong narrative in this world to say that, ah, you have to go and
See, Wunmi na Wunmi dey say na virgin na him Mohbad meet am. Na only him don knack. Na only she na him Mohbad don knack. But they do private DNA. Does it make sense? How can you be with one man for 10 years? And you still went ahead to go and do a private DNA?
Barrister
Does it ẹ̀yin tí Wunmi ẹ máa ronú now.
Barrister Laide, someone that
Make I reason now.
Private DNA is supposed to be within the father, the first relationship, the first families of child. But it is not the third, fourth party. No, fi ń ṣe DNA. But they commit a crime. A crime has been committed.
Hospital yẹn fún wọn lẹ̀ ṣáà fún àwọn yẹn lẹ̀ àwọn yẹn òun àbọ̀ abala àwọn yẹn.
You are taking somebody else's child for a DNA without the authorization of the family, the immediate family members. To what extent is the hospital arranging?
Even we who dey with no say Baba Mohbad kini koko, we are not even planning on say we want to do one secret DNA.
We never even think about it. We know it's a crime. It is a crime.
Can't even you don't need you're not going to do it. Everything you are doing according na court order na say na own do. Na start court order.
And we go bring it out. When your spokesman, Iyabo Ojo, was saying that the freeze, that is only, she said it, I'm quoting her right now. She said it's only the father, that is Mohbad, and the mother, that is Wunmi, that can ask for DNA to be done.
But the court has said otherwise.
And the court said otherwise. And now you now went to go and do a private one using the mother without the father knowing.
Without the consent of the father.
Mohbad. And people will now come out and say,
Honorable York Ọláìdé, ṣé a lè sọ̀rọ̀ briefly?
No problem, sir. Ah, it's open, sir.
Mo rí pé
Open, sir.
Good evening, everyone. Ẹ kálẹ́ o, Mayo Billion. Mummy wa Ayékòótọ́, Yèyé Bọ́ba Gúnwà, Prince Prince. Ẹ kálẹ́.
Mo kì í sir.
Yà ṣe rí gbogbo ọ̀rọ̀ DNA, DNA kò sí DNA, wọ́n ń ṣe ẹlẹ́yà ni nà. So gbogbo àwọn yẹn, ẹlẹ́yà náà ń ṣe. Kò dẹ̀ tí wọ́n yẹn máa ṣe táṣìírí wọn ní tú náà gbẹ̀yìn náà ni. Kò sí nǹkan tó ń pè ní secret because tí ẹ bá ti kọjá èèyàn méjì, nǹkan tó bá ti wà láàrin èèyàn méjì sí mẹ́ta, kò sí secret inú ẹ̀ mọ́, kò máa take time ní káṣírí tó tú. But mistake táwọn ń ṣe nìyẹn. So ẹ jẹ́ ká fìyẹn lẹ̀ jáde. Ṣé rí nǹkan tó tèmi fi pé wà important sí nígbà tí kíní CTC yẹn ti jáde, ẹ̀yin tẹ̀lé kàwé púpọ̀, tẹ́ ti go through ẹ̀, ṣe rí gbogbo àwọn point tẹ́ ẹ̀ ń sọ yẹn, màá fẹ́ kẹ́ máa kẹ́ kọ́ sílẹ̀, kẹ́ put ẹ̀ in order dáadáa, kẹ́ wá send ẹ̀ sí bàbá kó mu lọ fún Shitu, the way you want them to present it under judicial review, pé gbogbo àwọn nǹkan báyìí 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 báyìí, nígbà tí wọ́n go through kíní yẹn, kò sí mbẹ̀. Ẹni báyìí give testimony, kò yọ ńbẹ̀. Ẹni báyìí give testimony, kò yọ ńbẹ̀. Ẹni báyìí sọ lè kò yọ ńbẹ̀. Gbogbo àwọn tí bàbá Mohbad tí Darosha tó sọ pé òun ló embalm, kò yọ ńbẹ̀. Tí àdúrà, gbogbo ẹ̀ náà, gbogbo ẹ̀ náà máa lẹ́kẹ̀ state. Ẹ má jẹ́ kí bàbá yẹn kọ̀ lọ fẹ́ni lọ bá bàbá yẹn Ṣítù, because kò sẹ́ni tí ò lè gbẹ̀bọ̀dé ní anybody. Ẹ kọ́ gbogbo kíní yẹn, wọ́n á wá present ẹ̀ fún pé nǹkan báyìí la fẹ́ kó wà ní judicial review yẹn. Bẹ́ẹ̀ bá dẹ̀ tún ti ń ṣe yẹn lọ́wọ́, ẹ jẹ́ ká kí bàbá yẹn kó apply fún fiat, either Lagos State o, kò sí Lagos State o, ẹ má jẹ́ ká wo orí level yẹn. Let us.
I think, sir, I think Baba Billions has talked about this like 2 hours ago.
Ẹ mo gbọ́, mo wà nínú trade nígbà yẹn ni mi ò lè contribute lórí ẹ̀, but mi wàá mọ final decision tẹ take lórí yẹn, because báyìí bí lọ́gọ́ tí mo gbọ́ lẹ́nu ẹ̀ tó sọ wípé because
All avenues legally, we are going to use that.
Because ẹ jẹ́ ká apply fún fiat yẹn, ó wà important. Tá a bá apply fún, tí wọ́n bá máa fún wa.
Mr. Fake, wọ́n ti ẹ má yẹ ká máa àwọn wèrè kan wà bí ẹ jẹ́ ká ẹ ká ilé ìtàkùtọ̀ yìí ká sí.
Ẹ ok, mi mọ̀ pé ti conclude ṣe mọ̀ kí Báyọ̀ bí lọ ń sọ pé torí pé general nǹkan kan ìgbà kan.
Nǹkan tó tẹ̀ ṣẹlẹ̀ ní pé afẹ́ ká Ìsọ́ṣèwé ká ní sọ̀rọ̀.
Ok, all right ma. So nǹkan tí mo kàn ní kí sáré bá yín dá sí ni ṣé ní gbogbo àwọn ẹlẹ́yà DNA DNA tó ń ṣe yẹ, irọ́ náà ń pa. Kọ́bọ̀ wọn ò lè rí gbà lọ bàbá Mohbad. Tèmi bá ṣì wà láyé yìí o, wọn ò lè rí kọ́bọ̀ gbà lọ́wọ́ ẹ̀.
Patrick, kò tí o tó máa ṣe yìí. Lágbára náà, kò tí o tó máa ṣe yìí sà.
Ah. Naira Marley ò ní fún wọn ní ₦1 pọ̀ ìwà ẹ̀, bàbá ẹ̀ ló máa jogún ọmọ ẹ̀.
Ẹ má fún wọn ní, ẹ má fara pàṣẹ ṣe.
Ṣé Mr. Fake, ẹ má ẹ máa ní ká má máa fi káàdì máa wọ̀ wọ́n. Ẹ yẹ kó máa
Ó dàbọ̀ jàre.
Wọ́n lé
Yes, sir.
No problem.
Ẹ ṣé gan sir, God bless you, sir.
Ẹ jẹ́ ká follow everything in sequence. When the time comes. Yesterday I was talking something yesterday when I was said some of these things, like you feel like it's because of money, and we because this one is a public thing that they posted themselves on Mohbad's page, September, January last January 2024. Nígbà wọn ti place PND sórí owó Mohbad. Is àwọn lọ sọ fún àwọn, nobody said, they put it out there on the 12th of September lọ́nà àwọn ṣe. You can that one first lie nìyẹn kò tẹ̀ possible without medical cause of death. You can't do, you won't place PND on his account. You won't do it. But they say they've done it. Hey, ọmọ ọjọ́ talk about medical cause of death tó fi ṣe, they will bring it.
Àwọn yẹn ti.
Gbogbo yẹn àbàbá ni, àbàbá ni gbogbo yẹn. Ẹ jẹ́ ká yìí fèsì kan tá a fẹ́ fèsì náà. Ṣé ní gbogbo àti ẹ ṣé kí lórúkọ ẹ tó ń dárúkọ ẹ, kí lórúkọ tó ní òun ní account àwọn YouTube ẹ kankan wà lọ́wọ́ ẹ, gbogbo ẹ lọ́mọ lọ́mọ padà.
Ẹ Ẹ
So ẹ jẹ́ ká kọ́kọ́ lákàtà lọ ná, ká wá padà gbogbo àwọn nǹkan ẹ kékeré nìyẹn.
Àwọn tó máa ṣe wọ́n sì máa pọ̀.
Gbogbo account yẹn náà máa kọ lẹ́tà tó máa tójú bọ̀, gbogbo account tó wú ẹ̀ bá lọ.
Ọmọ.
Wọ́n ya wèrè ni.
See.
Àfi tó bá kúrò ní Nàìjíríà.
Ẹ ní sùúrù sẹ́ à, ẹ ní sùúrù. Ẹ jẹ́ ká ní sùúrù, ká ní sùúrù, ká ní sùúrù rúrúrúrú. Ká ní sùúrù, ká ní sùúrù, ká ní sùúrù. Ọ̀gá mi wò mí.
Ní focus wa tèmi. Ọmọ ẹ̀kọ́ sọ ní focus.
Ọ̀gá mi wò mí o, ọ̀gá mi wò mí.
Focus. Wọ́n ní ká focus, ẹni kẹ́ focus, ẹ focus, ẹ focus. Focus, focus, focus. Focus, focus. Focus Nigeria Limited.
Anyways, Pastor go on.
Sọ ó dà pé Ọláìdé ti bá mi wá orúkọ company, Focus Nigeria Limited. Yes.
Good there, yeah. Èmi ni manager.
Ìyá máa yí kúrò ní ayé kò tọ́ sí Focus.
No, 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 no. Ó níbi tí mo lọ o. Ẹ má
Èmi ni manager o.
Ṣẹ́rí ayé kò tọ́ yìí. Ó sì máa tó oṣù 6 kó tó kúrò lórí orúkọ mi. Because as we are right here, àwọn èèyàn sì mọ̀ pé ayé sì kọ òótọ́. Gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń gbọ́ yìí náà, ọlọ́pàá ò make move. Kò sí nǹkan kan tí anybody ṣe. Gbogbo ọ̀rọ̀ tí VDM lọ gbé síta. Kí ni mo fẹ́ ṣèǹjì orúkọ mi fún?
Àbí o.
Ọ́, nígbà tí gbogbo nǹkan tí ẹ kọ́ ṣe pẹ̀lú nǹkan tó ti gbọ́ yìí tí wọ́n ò ṣe, ẹ wá ní mo fẹ́ change orúkọ mi. Orúkọ mi ṣì wà pa for now. Àmì change orúkọ mi. Focus is for another thing.
Kò kọ́.
Focus is another
Ẹ everybody mọ̀, kẹ́ everybody mọ̀ lẹ́nìí. Everything VDM is doing as regard this case.
Mummy ayé, ẹ jẹ́ ká pè ní ayé kò tọ́ Focus.
Kò tó focus. I want to let people know this thing tonight. Eh? Gbogbo nǹkan tí VDM ń ṣe yẹn, everything tó ń from the one they bẹ̀rẹ̀ the WhatsApp chat, they are following everything on it. They are up to date ìjọ agbọn lọ. I'm saying it for free.
Mummy yèyé bọ́ba gún wà sẹ́yìn lẹ́ni kémi máa jẹ́ ayé kò tọ́ Focus. Ok, ẹ̀yin náà lọ́ máa jẹ́ mummy yèyé o, mummy yèyé bọ́ba gún wà.
Babylon, Sabi ally. I am saying that police that are following on the VDM case, they are watching. And that is why I say, whenever we are online, we have an opportunity, let's always call them out. Ṣé wọn lẹ́gbẹ̀ẹ́ ẹ̀ ń bù
Basọlá, you know say taba sọ̀rọ̀ sí mummy coach manika focus.
Ẹ àsọ débi, àsọ débi, àsọ débi yẹn, mo kàn ń sọ ni, mo kàn ń.
Basọládé.
Don dey look.
Focus, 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 focus. Èmi focus, me I dey focus on them. You know say me I dey focus man.
A ní evidence, wọ́n rí, wọ́n mọ̀, adẹ̀lẹ̀ evidence. Wọ́n ṣẹ́ni Basọládé, you know the police are not, they are worried.
Exactly.
Because the government is seeing it and they are skeptical about what people will say about them. Listening and not acting. And you know, Basọládé, we are not disappointed because we already know. We are disappointed, but we already know that they are not going to act. You understand? They can see it, they have heard it, they are even skeptical. They are, I mean, but it is disappointing to a lot of people that they are not acting. But for me and you, we know say they no go talk, they no go act. So when somebody was saying the police is not listening, share this to the police. Let the police know that the VDM is doing is inciting the public against Iyabo Ojo, is threatening Iyabo Ojo to come to Nigeria now. Just to come over and say, yesterday made it a one week that Iyabo Ojo supposed to be appear in court. Yesterday made it one week. Ṣé kí àǹtí kí ló ń pe Queen Mother tó yẹ kó ká sẹ́yìn báyìí? Guilty or not guilty? Yesterday made it one week. They know, they know.
29 gangan ló yẹ kó lọ sí kóòtù, 28 náà ní kó wá ní police station. Wèrè ni ó sá ni.
28 ní Tuesday.
29, Wọ́n fẹ́ gbé lọ sí kóòtù, wèrè ló sá lọ ni.
Èmi ní Friday, sorry, it was doing for yesterday.
Wèrè wèrè ló ṣe. Ó dẹ̀ sì máa dé kóòtù yẹn, bó fẹ́ bó mọ̀, ó máa débẹ̀ o. Àwọn náà máa lọ pàdé ẹ̀ ń bẹ̀, ó máa débẹ̀.
Lọ́dọ̀ àwọn tó láyé, ó máa débẹ̀.
Ó máa débẹ̀.
Lọ́dọ̀ àwọn tó láyé.
Yóò ṣọ́ra gan, airport náà máa ti gbé. Ó máa débẹ̀, àbí kó má wọlé ọmọkọ́mọ ẹ̀. Wọ́n ní àlọ́ máa lọ, àbọ̀ máa bọ̀, kò sí ní nǹkan tí wọ́n bá ti fi èrú ṣe. Tó bá ti lè fi èrú ṣe, kò lè pẹ́, kò lè tọ́jọ́, kò lè tọ́jọ́. Ọmọ lẹ́sìn bàbá yẹn títí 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 ọtún ṣe tí wọ́n fẹ́ gba gbogbo property ẹ̀. Wọ́n sáré lọ ń gbé foundation lórí burúkú. Gbogbo wọn ṣe wà use mọ́ foundation láti máa fi jalè nà. Wọ́n bá gbélé adé foundation, AIT foundation, Yomi foundation, eléyìí foundation.
Prince, ó ti di wá, ó ti Ó ti Mo ṣe.
Honourable York. Honourable York. Ah, sorry, mo kí everybody o. Bayo Billion. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè question kan, ẹ jọ̀ọ́.
How many years ago did the winners last? Winners.
Ah, mo wà, mo rìn káàkiri ni. Mo wà bros o, mo rìn kiri ni o. Ẹ jọ̀ọ́, bọ̀bọ̀ lifestyle yìí mo fẹ́ béèrè, ẹ jọ̀ọ́. Lifestyle bọ̀bọ̀ burúkú yẹn. Ṣé wọn lè wọ́ bọ̀bọ̀ yẹn wálé ní, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run? Ọ̀rọ̀ nǹkan tí mo fẹ́ béèrè ni, ẹ jọ̀ọ́, kì í ṣe nǹkan kò fọ́ ní ìjọ. Ẹ jọ̀ọ́, lifestyle yẹn gangan mo tiẹ̀ fẹ́, ẹ jọ̀ọ́, mo fẹ́ kí sọ̀rọ̀ pa ẹ jọ̀ọ́.
Interpol máa gbé, Interpol yẹn máa gbé, Interpol máa gbé, ó sọ.
Tó o bá tí gbọ́dọ̀ wọn kọjá, wọn ò tí ì lè mú ẹ. Ó máa gbọ́dọ̀ wọn kọjá yẹn sílẹ̀.
Daddy, daddy, God bless you. Bless you. Ọ̀rọ̀ tí dọ́dọ̀ ẹ̀ ni. Ọ̀rọ̀ tí dọ́dọ̀ ẹ̀ ni.
Wọn kọjá ni ẹyẹ sílẹ̀, kí ni ẹ máa tó paná mọ́ lọ́wọ́? Tí ẹ bá ti paná mọ́ lọ́wọ́ sí àgbọ̀dọ̀ wọn kọjá.
Torí wọ́n ti jáde láìpẹ́ yìí pé kó lọ máa sọ àwọn ọ̀rọ̀ tí ò ní mí tó náà wọ́n ń sọkúsọ. Well, tí sọ ẹ̀ṣá. Ẹ jọ, ẹ ọ tábàdí fẹ́ ṣe case títí Ọ̀túnba Awépòtù, ẹ jọ, ẹ bá wa check gbogbo fídíò yẹn náà tó bá fẹ́ parí case náà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ọ̀bọ yẹn náà gbọ́dọ̀, òun náà gbọ́dọ̀ wà nínú àhámọ́ kékeré kan. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Wọ́n ti bú bàbá jù o.
Ọ̀rẹ́
Wọ́n bá ṣe àkàpọ̀ ọ̀bọ yẹn wo inú táwọn láyé láyé o.
Ọ̀rẹ́ yẹn daddy part two.
Yà méjì yẹn nìkan tí mo fẹ́ béèrè nìyẹn, Awépètù yẹn, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Oh God.
In the CTC, what do you think? What are we doing? What are we saying today?
A fi gbogbo ẹnu sọ̀rọ̀ àti dákẹ́ báyìí o.
Fúlàlà wà nìyẹn.
Ìtàláwà, ìtàláwà, ẹ sọ̀rọ̀, ìtàláwà, ẹ sọ̀rọ̀.
Àwọn ọmọ ẹ̀kọ́ tó nígbà ká sọ̀rọ̀.
Wọ́n ní ìtaláwà bàbá bàbá yín làwọn ń fẹ́. Ìtaláwà àwọn bàbá yín là ń fẹ́. Ó ní slang Wùmí ní tẹ́ bá ti gbọ́ ìtaláwà, kì í ṣe torí ọ̀rọ̀. Ó mọ́ sọ fún wọn lọ́jọ́ yẹn pé ìtaláwà bàbá bàbá yín làwọn ń fẹ́. Wùmí ló sọ ọ́, Wùmí Adébánjọ. Anyway.
Wà á ní bàbá bàbá wọn. Ẹ sọ̀rọ̀ lọ́jà ẹ̀ máa.
Ó ti bímọ fún bàbá bàbá.
Kọ́lọ́ bá àwọn ọmọ lókun báyìí.
Ó gbé, ó bímọ fún bàbá bàbá wa, adàní kó gbọ́mọ fún bàbá bàbá wa báyìí. Ó wá fẹ́ gbọ́mọ fún ọmọ ọmọ wa, báwo la ṣe fẹ́ ṣe?
Ọmọ tí wọ́n Mohbad, Chelsea ni Mohbad, àmọ́ bíi tí bàbá ó ti jẹ́ Chelsea tí wọ́n wá bí ọmọ 5 months.
Àwọn bàbá bàbá wa ní, àwọn bàbá bàbá wa ní City.
Manchester
Ẹ àwọn wèrè.
Àwọn bàbá bàbá wa ní Manchester City o.
Chelsea ni Mohbad.
Ẹ àwọn ọmọ ọmọ wa ní Chelsea, so àmọ́ bá ṣe máa ṣe báyìí tá máa pààrọ̀ ẹ̀.
Tó gun láyé ni.
Àwọn ogun kọ́ láyé ò bọ̀tẹ́. Ó fẹ́ jẹ, ó fẹ́ di ẹni tó ń jẹ nílé orò jẹ́ nílé eégún ni.
Aa, ẹ wá ń di sùkú fọmọ, ẹ ń di Bob Marley fún oríṣiríṣi múlẹ̀.
Kó lè jọ Mohbad ní ẹwọ ọmọ tó fẹ́
Ẹ sọ ọmọ di Ṣàngó. Èmi ọmọ àjọ Ṣàngó, ọmọ àjọ Bàtálá lọ́la, àwọn òṣèré lè rí o.
Because I am very different. I am so innocent.
Mọ́mí kò tẹ̀ sí
Ọmọ rẹ lẹ́sọ̀ fún jọ Bàtálá tó ń jọ kíni kí ẹ̀ sọ ẹ fẹ́ kí àrọ̀ ọmọ wo ló ń jọ Bàtálá tó jọ jọ.
Tí ò bá jọ Bàtálá, yóò jọ Ṣàngó.
Kò tiẹ̀ yé wa mọ́.
Ẹ mọ̀ pé àwọn bàbá bàbá wa ní Ọbàtálá àti Ṣàngó.
Mr Winners, Gbà kan wọ́n lọ́mọ yẹn ò pé ọmọ yẹn ìgbà tó ń gbé àtúkọ̀ tí kámẹ́rà ṣe ojú ẹ̀, wọ́n ní mílíkì òjò lọ́mú ìyá ẹ̀ ni.
Wọ́n wá fẹ́.
Àárí oríjẹ́ kan máa da sọ́kò lórí.
Wọ́n sọ bẹ́ẹ̀ o. Wọ́n ní yẹ o, wọ́n ní gbọ́ngàn ẹ̀ ṣe kú báyìí. Wọ́n lọ mú ẹ̀kọ́ ọ̀gbẹ́ ni.
Wọ́n ní mílíkì
Lọ́mú tán àbí ṣé kò sọ ọmú tán gbé jáde tí gbogbo wa rí tó ṣe ṣòkòṣòkò?
Ah, ah, ẹ má má jẹ́ ká tún sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn o.
Ẹ kò sọ ọmú ọmú tí network ẹ fù.
Àwọn bàbá bàbá wa Lálẹ́ fi ṣeré yẹn o. Mr Winner.
Tí Network ẹ fù.
Ní àbí pa máa ṣe baptism fún Mr.
Mi ò delete ọmú yẹn dòní.
Mr Winners máa jẹ́ Winners. Mr Winner, ọmọ àwọn Ọbàtálá lẹ lọ sẹ́ẹ̀wù. Ọmọ àwọn Ṣàngó.
Ah, ọ̀rẹ́ Ah, ó bá ti rú mi lójú, màá tún lọ check ẹ̀ wò.
Ọmọ bàbá bàbá.
Ah, kí lè lè èmi ò rí.
Mr Winner, ẹ má mà pa wá o. Jẹ́ ó bá rú yín lójú, ẹ máa lọ bilẹ̀ lérè wò.
Ifá, Mr. Winners.
Máa rí ọmú dáadáa náà bọ Tòkunbọ̀ náà lọ, ọmọ ilé náà Tòkunbọ̀ ni Tòkunbọ̀ ẹ wá dàbí Tòkunbọ̀ wá dàbí ọ̀ríjì. Ah, ojú ọmú yóò jọ Tòkunbọ̀.
Mr Winners, Tọ́rọ̀ bá ti rí lójú ẹ lọ́bìnrin lẹ́yìn.
Ọ̀rọ̀ yẹn tó bá ti rí yín lójú báyìí, ẹ máa lọ bilẹ̀ lérè wò.
Ọmú tó kí yẹn náà ní pé kò sómi nú ẹ̀. Ah, Mohbad gan sọ pé ah, òun ló ń lodò yẹn tí òun bá yẹ pa, ah, òun lè pa kó tí òun lè pa olórí.
Ah, tó ẹ ó ní reason tí ò fi sómi nínú ọmú yẹn o, ó ní reason o.
Bóyá kò tẹ́ ti wọnú ẹ̀.
Ṣáwá ni egungun yẹn ti pọ̀ jù. Ṣáwá ló wọ.
Ọlọ́wọ́ tó ní full network. Gùrẹ́sì, ṣé ẹ̀yin lọ gba full network?
Network ọmú yẹn kọjá bẹ́ẹ̀ o.
Má ṣàánú wa, má ṣàánú wa bí.
Tó bá tún rí lójú ẹ̀ lọ bèrè.
Ah, gbogbo adúrú
ẹ̀ Google báyìí o. Ẹ̀kọ́ ń tẹ̀ sójú ẹ̀. Lójú ẹ̀kọ́ sójú ẹ̀.
Asa Báyọ̀ Bílọ̀ asára àwọn ọmú tí wọ́n jù síta last, ó yàtọ̀ sọ́mú tẹ́lẹ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ àwọn yẹn dàbí slipper tó lẹ̀ wálẹ̀ kúrò báyìí. Wọ́n eléyìí ó kàn ó ní wọ́n gbọ́ ó ní ọmọ wù mí what's up, what's up, ọmọ what's up ó ga o. Ah, Wùmí ò lè kú re ibi tó bá wà o, ò lè ṣoríire lágbára Ọlọ́run.
Òní nísìnyí.
Ah, Ọlọ́run má jẹ́ ká ṣì ìyàwó fẹ́. Ẹ ah, ó dẹ̀ gbẹ̀mí ọmọ lọ́mọ. Ah, ò ní nísìmí lágbára Ọlọ́run, gbogbo ibi tó bá wà àti gbogbo àwọn fans Ìyábọ̀, ẹ ní nísìmí. Ẹ̀yin ìka burúkú yìí, ẹ̀yin apanimáyọ̀dà, àwọn olókìkí òru, ẹ wá sọ̀rọ̀ ayé dìdàkudà, ẹ wá gbé àwọn èèyàn. Bella Shmurda, ó ní soríire. Ìkà, ìkà, Bella Shmurda, olórí burúkú, olòṣì. Ah, àwọn ìka máa pọ̀ nílé ayé yìí o. Ẹ wo ọgbọ́n ẹlẹ́sẹ̀ kan, olórí burúkú yẹn náà jẹ́ bí jìgàn jìgàn ìwọ 2 weeks tí mo bá di máa kú bí 3 weeks, ó sì gbowó lọ́wọ́ ẹ̀. Ah, ó sì gbowó lọ́wọ́ Mohbad níwọ̀n olórí burúkú yìí. Ah, ẹsẹ̀ kan tó kù máa lọ lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run gbọ́.
Ọlọ́run ló ní kọ́, Ọlọ́run ló ní kọ́.
Ẹni wúyẹ tó bá lọ, ẹsẹ̀ yẹn máa lọ. Ìka burúkú, ó gbowó lọ́wọ́ ẹ̀ kí Mohbad tó pa ipá jẹ́ kó ti mọ̀ ẹ́ pé wọ́n máa pa ọ̀bọ, wọ́n máa pa ọ̀bọ yẹn tó wọ́n ti plan gbogbo ọ̀rọ̀ ayé Mohbad kalẹ̀. Ó ti mọ̀ ẹ́ pé wọ́n máa pa gbogbo àwọn wèrè tán láwọn jọ ń ṣe TikTok kan láwọn jọ ń ṣe ẹ̀yà yẹn. Ta ló mọ̀ bóyá olórí burúkú ẹ̀gàn wọn láwọn tán lọ kó fún sàló gan sef, bóyá no group yẹn gan tí fẹ́ẹ́ dàgbà bá kà á délẹ̀ tó bá ń bó ṣe ń bá lọ yẹn, bóyá sì máa rọ̀rọ̀ sàló gan nù ẹ̀ bí jìgàn ṣe bó ṣe ní kọ́ lọ wọ́n bọ̀n. Olórí burúkú làwọn people yìí o. Ẹ bóyá àwọn èèyàn bá fi group yẹn pa ni. Ṣé mi àwọn èèyàn tí wọ́n ti fi group yẹn pa? Ṣé àrò pé tí Mohbad nìkan náà tí wọ́n ti ṣe group yẹn ni? Wọ́n ti ní group oríṣiríṣi tipẹ́tipẹ́ láwọn ìka yẹn. Àmọ́ yàtọ̀ fi rán lẹ́wọ̀n tó ti pa ẹlòmíì dànù.
Lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣe ní group tí ó ń control TikTok ó yàtọ̀ sí group tí wọ́n fi ṣe DNA. Nǹkan tá à ń sọ fáwọn yẹn tí wọ́n mọ̀ ni. Ṣe ní à ń sọ kọ́lẹ̀ kan pé tó ń bá dé àwọn ìgbésẹ̀ táwọn people ń gbé, ẹnìkan tó sọ́nsìn ó ní àwọn ní enough evidence lọ́wọ́ pé bẹ́ẹ̀ sáwọn lọ́wọ́ gan pé ó tó 15, ó tó 20 táwọn fẹ́ lò against bàbá, ṣùgbọ́n táwọn jókòó nínú ara àwọn kan wò pé káwọn kàn ṣe é lé, káwọn kàn ṣe é pé Káwọn kan ṣe fún kọ́kàn sue bàbá Mohbad fún defamation. Group ni wọ́n. À group yẹn ń sìn, wọ́n tún ti gbé na tẹ́ bá wo group yẹn, tó ti gbé narrative wọlé, because kò tó sọ pé kí Wùmí sue bàbá Mohbad fún defamation, pé tó ní pé bàbá sọ pé òun dókó kiri. Bàbá sọ pé òun dókó kiri torí ọmọ àwọn sọ fáwọn. Wọ́n bẹ̀rẹ̀ kí ló bá ṣe request DNA. Ìgbà bá sọ pé ìyá Mohbad ó ti bá òun sọ̀rọ̀ DNA rí, wípé nínú ọ̀rọ̀ DNA tó sọ, ó ní bàbá sọ pé àwọn làwọn sọ fún pé àwọn ò ṣe DNA, pé kí ló táwọn máa ṣe DNA. Gbogbo ó ẹ̀yin ò gbogbo gbẹ̀yìn o, ibi tí ìgbà tárábìnrin lọ sórí TV tó sọ pé bàbá Mohbad ló ní kí nọ́ọ̀sì máa sá lọ, ṣé ìyẹn ò ní fẹ́ bàbá Mohbad? Wọ́n tún wà nínú group kan tó tún ti ń sell wrong narrative. Nísìnyí wọ́n ń dùn, ah, bàbá Mohbad yẹn kò, ah, ẹ̀wọ̀n ló máa kú sí. Wọ́n á fi kò ní bàjẹ́, wọ́n fi ṣe weakness.
Ìyẹn táyé ẹ̀ ti bàjẹ́.
Ẹ ṣé ẹ máa wo wọn ò fìyàbọ̀ Òjó ṣe weakness.
Mr. Bayo Billion, ẹ ṣe rí ọ̀rọ̀ wèrè ni wọ́n ń sọ náà. When there's a homicide case, anything can come up under homicide case.
Anything, sir. God bless you, sir.
That is nǹkan tí bàbá Mohbad máa tẹnu mọ́ ni, this is an homicide case, inú ilé ló kú sí. So òun fẹ́ mọ̀ kó bóyá ọmọ tó bí yẹn ló torí ẹ̀ ṣe pa ọmọ òun. Wọn ò lè sọ yẹn nílé ẹjọ́ kan ní kó múrí ẹ̀ sílẹ̀. Homicide case ni.
Ẹ ṣe
We have to do DNA test of that boy, bóyá nǹkan tó fa ikú ọmọ òun nìyẹn. Nǹkan tó bá Mohbad máa tẹnu mọ́ nìyẹn. You should not say anything.
Àgbà òní tán, ẹ ṣe ń kéré.
Prince.
Àwọn tí wọ́n pa ẹni tí pásítọ̀ àtìyàwó tó pa ọmọ ọ̀jọ́ ní ṣọ́ọ̀ṣì.
So when you said When you said anything homicide case, ìwàkiwà lẹ máa wá homicide case.
Mi ò torí oyún, torí oyún ni.
Ẹ sà.
Nǹkan tó yẹ kó tójú bọ̀, wọ́n gbọ́dọ̀ tójú bọ̀. When it is homicide case, ó ẹni sùúrù, ẹni sùúrù náà, ẹni sùúrù. Ṣe rí bàbá Mohbad tó bá ti lọ kóòtù jọ yẹn, kó sọ fún wọn pé òun ò jẹ̀bi torí ń di báyìí báyìí, wọ́n pa ọmọ wọn sínú ilé ni. So ó gbọ́dọ̀ ní confidence, ẹ build confidence into him. This is an homicide case, inú ilé ló kú sí, kì í ṣe ta. Ọmọ òun dẹ̀ ti sọ fóun pé ọmọ tó gbé dání yẹn, òun nídìí DNA ẹ̀ kó tó kú. Bóyá nǹkan tó torí ẹ̀ ṣe pa ọmọ òun nìyẹn. Ṣé ni kó sọ̀rọ̀, kó là mọ́lẹ̀ gbùlà, kò sí nǹkan tó fẹ́ ṣe fún un. Adájọ́ gan máa ó máa burst into tears ni. So ó fi ṣe yẹ gbogbo nǹkan tó ń ṣe àwọn wèrè ẹ lọ́jọ́ lọ́jọ́ máa lọ kúrúkù lẹ́yìn náà. Ìwọ ẹni wọ́n tó fẹ́ lọ sílé ẹjọ́, ó mọ nǹkan tó wà lọ́wọ́ ẹni tí ó fẹ́ bá wọjà ni.
Ẹ jẹ́ bá yín fi kún sà, kẹ́ lè pọ́n sọ gbogbo ẹ̀ lọ sà. Nígbà tí bàbá Mohbad débẹ̀ yẹn sà, bàbá Mohbad débẹ̀ yẹn sínú Wednesday àbí Mohbad kú ní Monday, wọ́n dẹ̀ ti ẹ̀ bá ọmọ yẹn. Mohbad gan ti wú kí bàbá Mohbad tó débẹ̀, kó tó di kú bàbá Mohbad dé, ọmọ yẹn ó ti wú. Ṣé ká gbé òkú tó ti wú lọ sínú ilé ni?
Gbogbo nǹkan tí bàbá yẹn ò rántí tí ò rántí sọ.
Ó ti wú,
Ó láwọn márùn-ún lè dágbé.
Òkú tó ti wú.
Gbogbo nǹkan tí bàbá yẹn ò rántí sọ, ó gbọ́dọ̀ Ìgbà yìí ọmọ yẹn ti wú kóhun tó gbé ti ṣe gbogbo ẹni kó sọjọ́ tó bá ti dé kóòtù yẹn.
Bàbá Mohbad lè sọ̀rọ̀ yẹn. Òkú tó ti wú.
Wùnmí gan tó pè sí kóòtù, ó lè má lọ lé ibẹ̀ ní kóòtù gbé. Ẹ má máa ṣe rí ẹ gbogbo nǹkan táwọn ń sọ yẹn, they are just saying ìgbà tó jẹ́ pé wèrè.
Wọ́n máa ká tètè sí Mohbad.
Ẹlòmíì ò ká Ẹlòmíì ò ká primary
Mohbad bọ́ wọn tètè sí òkú yẹn ti wú.
Ẹlòmíì ò ka primary six nínú wọn. There's what we call additional statement. You can make a statement in 10 times. Tó bá tún ti rí nǹkan tó rú ẹ lójú, you said you need more sheet for additional statement. Bàbá Mohbad gbọ́dọ̀ máa tẹnu mọ́ ní inú ilé ló kú sí. Nígbà tó máa débẹ̀, wọ́n ti ẹ̀ ń bá ọmọ yẹn, ọmọ yẹn kan ti wú. Ṣé òkú máa kú ńjọ́ kan? Á máa bè lọ́wọ́ adájọ́ àbí lọ́ọ̀yà wọn ni pé ṣókù lè kú níjọ́ kan ṣoṣo kó ti wú? Ah, sórí gbogbo wa, gbogbo tí àwọn bá gọ̀, àwọn tó ń gbọ́rọ̀ wọn ta náà, wọn ò gọ̀ náà, àwọn dìdìrìn. Ṣé tó bá jẹ́ pé wọ́n fẹ́ rán ọmọ yẹn lẹ́wọ̀n ni, ṣé ó yẹ kí Wùnmí sọ pé òun fẹ́ sue bàbá Mohbad? Tó bá jẹ́ pé common sense wọn ò pé rárá, ó pààyàn lọ́mọ, ó tún wá ló fẹ́ gbé lọ sí kóòtù, ó ló ń defame ẹ, ẹni pé wọ́n ti ya wèrè. Kó tẹ̀ jẹ́ bàbá ẹ̀ ní Tinubu.
Àdúgbò táwọn
Kó tẹ̀ jẹ́ bàbá ẹ̀ ní Tinubu, kó jẹ́ bàbá ẹ̀ ní Chief of Justice of Nigeria, ṣó yẹ kó ṣe irú nǹkan tó ṣe yẹn ni? You slap somebody, ó tún fọwọ́ yẹn wọ́n lójú.
Ìbára wọn ni ara wọn ni papa papa bingo òpònú yẹn.
Àwọn dìde ẹ má Upside down nìyẹn ka ìwé nìyẹn kàwé tiẹ̀ sí ọmọ tí ò níran yẹn.
Agbọ́dọ̀ lọ́wọ́ ijú ajá padà sẹ́yìn. Kò ká sọ́sádà náà, iṣẹ́ tán ran ló wá ń ṣe o.
Ẹ kó máa ṣe nà ṣe bí ẹ kó máa ṣe nà bó ṣe ń ṣe tó ṣé ó bìtà wa ta lọ́pọlọ ni.
Kò yé mi o.
Ẹ mọ̀ pé àwọn tó wà nínú iṣu lórí ẹ̀ bẹ́ẹ̀, ẹ mọ̀ pé àwọn tó ọ̀jọ́ lọ́pọlọ ni, àwọn dìdìrín ní gbogbo wọn. So kó máa ṣe ń bẹ̀ náà. How will you be saying that ẹ Wùnmí fẹ́ sue bàbá Mohbad? Èmi ìtẹ́ ẹ̀ gbọ́ rí, ó pààyàn lọ́mọ sínú ilé, òwò á tún ní confident, ó ní audacity say you want to sue that man for what? Because he's asking ikú wo ló pa ikú tó pa ọmọ mi àbí for what? Because bàbá yẹn ń béèrè DNA, which is he has the right to ask for the DNA. Àlè ló pa ọmọ mi, tó bá ṣe DNA yẹn, màá mọ ikú tó màá lè sọ pé nǹkan báyìí ló pa ọmọ mi. Ṣé yẹn pọ̀ jù fún láti béèrè ni tó bá ti pọ̀ lórí burúkú gbọ́ ní gbogbo wọn?
Ọlọ́run ó ga ọ, inú máa jẹ o. Mohbad òde ò tiẹ̀ wá mọ̀ irú Bella Shmurda yẹn, kò wá tún ṣí ẹ lọ́ọ̀yà pẹ̀lú ẹ̀. Ah, o tún wá ṣí ẹ lọ́ọ̀yà pẹ̀lú Bella
Gbogbo owó ẹ̀ tó wà lọ́wọ́ Bella Shmurda ẹ̀, gbogbo ẹ̀ pátápátá náà máa gbà padà lọ́wọ́ ẹ̀. Máa jẹ́ kọ́ ìmọ̀ ẹlòmíì máa ṣẹ̀wọ̀n lórí owó ọmọ yẹn.
Ah, wọ́n gbọ́dọ̀ cancel Bella Shmurda olórí burúkú yẹn. Abájọ́ máa gbọ́ ọmọ yẹn lọ, á lọ dísùkú fọ́mọ yẹn, á lọ máa pariwo.
Ẹ mọ̀ pé tó ṣe ń ṣe bẹ́ẹ̀ nítorí pé òun ó ní àwọn orin kan tí wọ́n ti jọ ṣe tóun gbogbo ẹ̀, torí ẹ̀ ló ṣe ń fi owó ṣéǹjì díẹ̀díẹ̀ ló fi ń tu Wùnmí lójú. Kí ẹ má bàa call ẹ̀ out ni. You know what he's doing.
Ah, ó ga o.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, reason yẹn tó ṣe sọ pé àwọn lọ gbalé 3 million fún Wùmí.
Fún Wùmí.
Ẹ nà.
Jẹ́ torí inú owó yẹn ni. ó ti mọ̀
Nítorí inú owó ẹ̀.
Tó tó bá náwó yẹn fún Wùnmí, Wùnmí máa call òun out.
Wọ́n sọ pé àwọn máa gbé gbogbo school ọmọ tó bí tọ́ọ̀bẹ.
Ọmọ kan tó ń ṣe náà. Ẹ mọ̀ pé immunization yẹn is a brand.
Èmi mọ̀
Ó ní owó tó wọn máa gbà lórí ẹ̀. Gbogbo orin tó wọ bẹ̀ ọwọ́ Blashmuda yẹn náà ní gbogbo àwọn kinní yẹn wà. So owó yẹn lọ ń ná lòun lọ ń gbalé ló ń ṣe báyẹn. Gbogbo ẹ̀ ló sì máa pọ̀ with time ni. Ẹ yẹ kó kọ́kọ́ lákàtà lọ ná káwá padà wá bá dìyẹn ni.
Ká Bella Shmurda. Ah, wọ́n máa cancel ayé ẹ̀, wọ́n máa cancel ẹ̀ kó lórí ilé ayé gan sẹ́. Ah.
Bàbá ọ̀rẹ́ ẹ kú.
Olórí kú bọ̀bọ̀ yẹn o.
kó tẹ Kó lọ wo bàbá yẹn kẹtẹ lọ wo bàbá yẹn jọ kan. Ah, àwọn èèyàn burú o. Allahu Akbar.
Wọ́n á sọ bàbá Mohbad pé nǹkan tó wà nílẹ̀ tó pín.
Lọ́wọ́ bá o.
Ẹ sáré fòdìde, ó dọ̀dọ̀ Fálànà. Bẹ́ẹ̀ ṣe pa báyìí, Kàrímọ́ ti gbé, ó ti wọ́n ti dọ̀dọ̀ Fálànà.
Lórí property ọmọ yẹn, ẹni tó máa ṣẹ̀wọ̀n ni wọ́n máa ṣẹ̀wọ̀n.
Kàrímọ́ yẹn náà máa wálé o, torí bí mo ṣe wò Kàrímọ́ gẹ́gẹ́gẹ́gẹ́.
Abeg, enter the other network.
Máa sú ẹ̀.
No.
Ìgbà yẹn ní sẹ́ kò sí nínú group chat yẹn.
That was when, no, that was when, that was when he mentioned Karimo.
Kò sí chat yẹn Ìgbà yẹn ni
VDM ló wà bẹ́ẹ̀ o.
Ó kò bẹ́ẹ̀, ó reference sí ni, kò sí nínú group chat yẹn.
VDM ló wà
Síbẹ̀ wọ́n lè add sí. Wọ́n lè add sí.
Tán àdìẹ sí o, wọ́n fi síbẹ̀ o.
Darusha ló wà ń bẹ̀, Darusha ló wà á.
Ẹ Dàrúsà lọ gbé account fún wa. Olórí.
Even Darosha tó wà bẹ́ẹ̀ gan, Darosha yẹn gan, wọn ò fi síbi tí ó ti wà effective. Ẹgbẹ́ òun gan ò sọ̀rọ̀ nú ẹ̀ nígbà tó ti lo account ẹ̀ mọ́ létí láti gbà rí wọn.
Ah! Wọ́n wá lọ́ta ti change mọ́tò.
Àwọn èèyàn
Inú jìn.
Nítorí pé wọn fi account ẹ̀ sí yẹn, ẹ bọ̀bọ̀ yẹn silent pa.
Ẹ ó sì mọ kọ́ lọ́sẹ̀ bá wọn, kò ní fẹ́ sọ̀rọ̀ náà because àwọn náà bá wọn push wọn náà.
Àwọn ló máa wọn push ẹ̀.
Guy pushing the lies on the blog.
Ah, àyàkọ àyàkó Ìyábọ̀ gan o. Ah, àyàkó gan ṣá. Ah.
No, àyè òṣè ní má kú.
Nígbà tó bá ti ń tẹ̀lé àwọn commissioner for police, SSS, àyàkó wọn gan. Ah, no, no, no. Nǹkan tó ṣe yẹ tó bá jẹ́ in a working country, he supposed to be in jail by now.
Now.
Ẹ sà, ta ló fẹ́ gé ìlú ẹ̀?
Commissioner of police tó ń dá ọkọ̀ yẹn wọn
Gbogbo àwọn jọ́ọ̀jì yẹn wọ, most of them, wọn ó ní ẹ̀pọ̀n wọn lọ́wọ́ tó wà lówó, ó ti rán àwọn òun ló ń gbọ́mọ fún wọn. Wọ́n dẹ̀ ti ní
Wọ́n ti ní duty wọn lọ́wọ́ lóríṣiríṣi. So that is the problem we are facing in Nigeria, especially Lagos State.
Gbogbo wọn tó ti ní Wọ́n ti ní kíni wọn lọ́tọ̀ wọn, kò sí nǹkan tá a lè ṣe. But òkùnkùn máa padà bá òfin wọn lẹ̀ ní gbogbo ọgbọ́n tó wà
Ẹ mọ̀ wípé ẹ̀yin náà wò ó pé tí èèyàn bá ti ń ṣe nǹkan, tó bá ti mú jẹ, tó bá mú jẹ, ìkọ́ náà máa ṣe náà. Òun ní ti ọ̀rọ̀ Mohbad ṣe há wọn lọ́rùn yẹn, ó ti di egungun ẹja, ó ti wá há wọn lọ́fun, so wọn ò lè gbé mi, wọn ò lè pọ̀ jáde. That's the problem tí gbogbo àti Lagos governor.
Ọ̀nà ìjẹ́ gọ́ọ̀mà.
Problem tán ní sí ni wọn mọ bí case ṣe lè die off. Wọ́n kàn rí pé everything ó kàn ń rúwé sí ni, ó kàn ń rúwé sí ni, bó ṣe ń gbé ló ń rúwé sí. Àwọn òbí pé Very Dark Man lè go to that length na tó tún wá, òun ló tún wá bu fire sí àti petrol.
Wọn respect ẹ.
Ẹ mọ̀ pé kó jẹ́ ká sọ pé orúkọ àwọn adájọ́ nǹkan kan yẹn, àwọn ọ̀gá ẹ̀ wà ń bẹ̀, wọ́n ṣe máa bí Very Dark Man ṣe máa kà síta náà nìyẹn.
No, Very Dark Man, ìgbà tó fẹ́ bẹ̀rẹ̀ case, ìgbà tó fẹ́ bẹ̀rẹ̀ case, ìgbà tó fẹ́ bẹ̀rẹ̀ kínní, ó ní now police and court, they are done with their own investigation tí wọ́n náà ṣe yẹn.
Máa kà síta nìyẹn.
Babylon speaker, are you there?
Máa bẹ̀rẹ̀ tèmi, màá bá yín kọwọ́ bọ̀, màá bá yín kọwọ́ bọ̀, ẹ máa mọ bóyá ń lọ. Ẹ́ when people are not doing their job.
Ẹ imagine pé Darosa sọ fún wa wípé ilé lòun wà, pé ilé náà wà, òun bó ṣe parí show pẹ̀lú Mohbad, òun lọ sí ilé.
Òun lọ sílé.
Àbúrò màmá Mohbad jẹ́ kó yé wa wípé Darosa lọ sí hòtẹ́ẹ̀lì lẹ́gbẹ̀ẹ́ lé Mohbad.
Ẹ Wùnmí fúnra rẹ̀ dẹ́ sọ pé rọ́ ló ń pa, àjọsùnlé ni.
Wùmí dẹ̀ tún sọ pé ìgbà tí Wùmí ti rí bọ́rọ̀ ṣe ń lọ, ó ti fa Darosa padà pé àjọ pa ni.
Àlàyé wá bí àjọ wá ń bí.
Àlàyé, where are you going to? Come back.
Àjọ pa òun àti wa.
Àjọsùnlé.
Who are you?
Do you know Ọ̀rẹ́ mi Dúdú Yẹmi, do you know who I am?
Who are you? Ah, With due respect, with due respect, I don't
Do you know who I am?
You be Amori, you be Amori.
know.
Ọ̀rẹ́ mi, do you know who I am?
Amori.
With due respect, with due respect, I'm lawyer.
Do you know who I am? Ọ̀rẹ́ mi, do you know who I am? You be Amori, ẹ ṣọ́ra yín o.
Ẹ mọ problem tó wà bẹ́ẹ̀ ni pé Nàìjíríà ò respect àwọn èèyàn tó bá ti mọ èèyàn tó lágbára, wọn ò respect.
Ó ní ìkàláyé iná ní astafula ní tó ṣọ́ fi ṣọ́ ìkà lọ ní.
Na to dey talk like another something, eh?
Ọ̀ lè jẹ́ yẹn kankan.
Freedom of expression, including the freedom of both opinions, receive ideas, informations without any interference, right? So, and if you look at the Police Act too, that the police shall protect lives and property. The police shall enforce regulations and basic kíní wọn náà ni pé the police shall have. Because of this your back. The road that the road is front, but I was looking back 'cause of you.
Àwọn kìíní Ẹniọlá Badmus.
Ẹlẹ́ẹ̀kan ó sá wọlé ní straight.
Àwọn Ẹniọlá Badmus. Gbogbo wọn.
Àwọn support ẹ̀.
Yeah, wọ́n ní kó jáde fún wọn. Wọ́n ṣà láti encourage ẹ̀ pé kí depression má pa kó má kú dé kú.
Wọ́n ti ní tó bá ti dé airport kọjá káwọn mọ̀, àwọn náà máa reinforce àwọn èèyàn wa.
A ti mọ àwọn yẹn. Wọ́n ní kó má kú dé kú. So nítorí ẹ̀ làwọn nǹkan àwọn yẹn ṣe bọ́ta fún un.
Kó má dàbí pé, ah, kò tiẹ̀ sí anybody tó bọ́ta fóun tó yà mí yé má kú ní the mother that mother that kìnìún kan that kìnìún kan kìnìún kan.
Ìyẹn ẹlẹ́sẹ̀ toothpick wọ́n á fi ẹ́ ṣe wo.
Ẹgbẹ̀gbẹ́ ẹ filẹ̀.
Ẹ mọ̀ pé yẹn náà ti máa ń rányàn lọ sẹ́wọ̀n tipẹ́tipẹ́.
Ẹ filẹ̀. Bẹ́ẹ̀ kó rọra wà lórí ọwọ́ ẹ̀, tó bá yá sí, tó bá bẹ̀rẹ̀ sí ń drag, á máa gbé Bible wá, á máa gbé Bible wá, á máa gbé dictionary dání.
Ọdún mélòó ni ìyẹn ṣe lọ? Tó wọ ẹgbẹ̀gbẹ́ yẹn, ọdún mélòó ló ṣe lẹ́wọ̀n? Ṣáà 5 ni àbí 7?
Ọdún 7.
Tó ṣe náà, kí ni tó ṣe tó gbé tó jalè?
Ó ṣe pé Ẹ ó ló ń ṣe yín lẹ́gbẹ̀gbẹ́ iPhone 1.
Wàláì, mi ìmọ̀ nǹkan tó ṣe.
Tó sẹ̀tẹ̀ ọ̀pù ẹlẹ́sẹ̀ toothpick.
Tọ́ ló jí nǹkan.
Ẹ ọlójú fóònù.
iPhone 1 lẹ́gbẹ̀gbẹ̀, iPhone 2 lẹ́gbẹ̀gbẹ̀, lẹ́gbẹ̀gbẹ̀.
Ọ̀dẹ̀ níbọ̀ yẹn lówó lọ́wọ́.
Ọlọ́run.
Nígbà yẹn.
Ṣeré àwọn celebrity yìí, celebrity olè ni wọ́n, aṣàlẹ̀ jẹ́ ni wọ́n. Ẹni tó bá lówó náà máa ń tọ́, wọ́n máa ń sáré ṣe kí wọ́n máa ń gbá clean mọ̀.
Because they live fake lives, fake lives, fake lives.
Fake lives. Ṣé àwọn sọ fún wọn pé àwọn máa ń celebrity ní pé mí gan celebrity because they don't pay my bills. Èmi mò ń pay.
I be celebrity.
Tí n bá ra fíìmù wọn, wọn ò lè tà. Tí n bá wo fíìmù wọn lórí YouTube, tí n bá wo lórí YouTube, wọn ò ní jẹun, ibi máa
Ajé ajé.
Láyé báyìí.
Ẹ̀yin àti TPS tó máa ń wo Yorùbá ní ìmọ̀ nǹkan tó ń ṣe ń bẹ̀.
People ẹ̀jì náà
Kẹ́lẹ̀ mọ̀ pé èmi gan mo tún fowó sínú pocket wọn. Èmi gan ní
India film ló wà, Korea film ló wà, lọ́wọ́ Yorùbá film.
Ah, ẹ bá ẹ fowó wa fi grow, ẹ tún máa wá fẹ́ máa oppress wa, are they mad? Wọ́n bá tó lọ fún ìfúnmọ̀.
I don't mad or something.
They are mad in they are mad.
I don't mad or something.
They are mad in
Èmi ò kọ́ wọn jẹ o, mo kọ́ wọn jẹ, tí bá rí wọn gan máa pa máa ba ẹ pàṣẹ wọn ní.
Wọ́n tó máa pa
Ibi tí mo ti ń rìn kiri níjẹta, èmi ọlọ́mọ àti gbogbo ẹ ṣáà fún mi lóye lórí ibi bí tí mo ti ń rìn níjẹta, mo wá ṣàbọ̀ sí àwọn tó máa ń ṣe matchmaking.
Ẹ̀dá àgbo ìgbà lọ́nà.
No, ah, tó bá ká mi lára, FYP mọ kọ́kọ́ máa wà, tó bá ká mi lára, màá kókó wá wọlé, màá wá sí dán, màá wá wọlé, màá wá sí dán. Níbi tí mo ti ṣàwọlé, mo no, ó dà pé nǹkan kọ̀ títí ẹ̀ ni bọ́ọ̀ yẹn, ó dà pé wọ́n máa ń ṣe matchmaking, wọ́n máa ń pè ní Tọ́lání of bóyá Tọ́lání of London àbí whatever. Ó máa ń ṣe matchmaking. Mo rò pé wọ́n á matchmaking àwọn kan máwọn kan, bóyá kinní ẹ̀ wá work, mi ì mọ bí kinní ẹ̀ ṣe, ó dà pé kò wá work. Ẹni wá mú ẹjọ́ yẹn padà wá. Ibi tó ti mú ẹjọ́ yẹn padà wá, bí another person tó ṣe jáde nìyẹn wípé ẹni yẹn fẹ́ òun, ìyẹn dẹ̀ wá dàgbàlagbà. Ah, at the end of the day, èèyàn mẹ́rin ní bọ́ọ̀ yẹn fẹ́ papọ̀ ní Canada.
Ní the same group.
Ah, ọdún ìmọ̀ bó ṣe mọ̀ wọ́n. Wọ́n bá ṣàpèsè program ìkọ́ ní wọ́n máa sọ fún un pé ó ní ẹni tó bá ti ń sọ̀rọ̀ wá ní òun bá mummy òun sọ̀rọ̀, tí wọ́n tẹ́ pé mummy náà ló bá sọ̀rọ̀, á lóun bá family òun sọ̀rọ̀. Tí ìgbà tó ń bá èyí tó dàgbà jù yẹn sọ̀rọ̀, èyí tó dàgbà jù, ìgbà tó ń bá yẹn sọ̀rọ̀, tó ń fi ń dóra wọn, the other one ń gbọ́, mummy ń gbọ́, kò mọ̀ pé òun ti gbé kọ́. Ó ní ìyẹn wọn bó ṣe bẹ̀rẹ̀ sí motion, bó ṣe bẹ̀rẹ̀ sí ní ah orí azin bọ́ọ̀ yẹn náà tó wá wá sórí program yẹn. Azin ó yàn, ẹ má worry, màá send ẹ̀ sí yín tí wọ́n ti padà
Àwọn tó fòbò ṣẹlẹ́yà nìyẹn, tó fòbò ṣẹ̀sín.
Ah.
Wọ́n fòbò ṣẹ̀sín.
Ní wọ́n ti bàjẹ́. Èèyàn mẹ́rin, obìnrin ọmọ yẹn dẹ̀ ń tó wọn.
Imagine. Wọ́n wá ń ṣòṣì, wọ́n
Ẹ ti gbọ́, mo ti gbọ́ kan náà, orí Facebook ni ẹ ti ṣẹlẹ̀. Ó bá ní pé òun pẹ́pẹ́sẹ́ o, òun ṣe matchmaking, òun ẹni ẹni òun ṣe matchmaking. Náà yìí náà ẹni tó bá ti sọ bàbá topic ń bò wọ́n náà. Ló bá lóun ṣe matchmaking o, àṣẹ tó ń ṣe matchmaking kíní gangan ló ń wá, kí ló ń porúkọ ẹ̀?
Òun náà wá láwùjọ.
Òun náà ó ń dó wọn fúnra ẹ̀.
Ó kò kọ́kọ́ máa sample wọn kó tó gbé wọn padà sórí igbá.
Ẹ̀yà kọ́kọ́ yẹ̀wò owó náà.
Kó tó gbé wọn padà sórí igbá.
Kó tó lé wọn, ó ṣe tested and okay. Kò fẹ́ ṣí wọ́n ṣe non-tested, ó ṣe tested and okay.
You can imagine.
Ẹ mọ̀ pé tó bá gbé container dé, àwọn fridge bíi television wà bá ní tí ẹ fi kọ́kọ́ test ẹ̀, ìyẹn ló máa ní pé tested and okay.
Ó pé bóyá òun máa rọ́kọ ilé ń bẹ̀ fúnra ẹ̀. Ẹni tí ò lọ́kọ tó fẹ́ fẹ́ ṣe matchmaking, ó ti mọ̀ pé ayé ẹ̀ ti dábàá.
Ayé ẹ̀ ti matchmaking.
Mo tún rí kan lánàá o. Àwọn boys ni, àwọn young young boys ló wà níbẹ̀. Wọ́n wá sọ
Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣe rí matchmaking yẹn, tó bá sì ń jẹ́ abroad náà sì ń ṣe, ó sì ń dà o. Tó bá jẹ́ Nàìjíríà yìí náà ti ló ń ṣe matchmaking, ẹlòmíì yẹn ó máa padà Tí ẹ bá wọ́n máa padà fi ṣe súyà gbẹ̀yìn ni.
Ṣé mo ẹ jọ ó sì mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín. Ṣé tíyàn bá bọ̀ rẹ̀ sí òòlù, ṣé TikTok òkè flash flag ẹni yẹn ni? Wọn kò flag wọn.
Ó dìbẹ̀.
Ah.
Kalẹ́ o.
Tó bá rí TikTok kò gbúdọ̀ rórí ọmọ.
Olúwa.
Ọmú jáde ń bẹ̀. Àwọn boys.
Ẹ ó ti fẹ́ lórí nǹkan tẹ́yìn bá fi tẹ bá fi register TikTok yín.
Wọ́n ní o. Ẹ ṣe máa thank you for the gift.
Wà láìka ọmọ yìí.
Ó dàbí tẹ bá login ní Áfíríkà, tẹ bá rí pé wọ́n ń ṣe blue film bẹ́ẹ̀ tó ń bára wọn sùn. Ṣèbí TikTok náà ni.
Nǹkan tó
So ó sì fẹ́ lórí nǹkan tẹ subscribe
Bóyá
page yẹn.
Bóyá dọ́ọ̀tì lọ kó fẹ́ fi ṣe.
Wọ́n dẹ̀ ọmọ Nàìjíríà ní àwọn tó ń sọ̀rọ̀ yìí o. Wọ́n dẹ̀ ní gẹ̀ẹ́ inú yàrá kan ló wá ẹmọ kéèyàn máa ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé ẹ̀, ó ra carpet sí, ó fi this table fan, ó gbé sílẹ̀, ó wá gbé small mirror, ó gbé sára wọ̀. Àwọn á ní pé kó bọ́ singlet ẹ̀. Àwọn á ní kó fi kámẹ́rà yẹn síbi
Ó máa láwọn blogger tó máa bá kọ́ ọ̀sẹ̀ nítorí ìjọ tó bá fẹ́ ṣèyàwó.
Aláìtàlẹ̀ ọmọ kékeré dẹ̀ ní.
Ṣé wọ́n wá ràn yín ni? Ṣé rí àwọn ọmọ tó wà ń sìn yìí, àwọn ọmọ ọ̀rọ̀lẹ́ ayé?
Wọ́n ní kó máa fún ní, wọ́n ní kó máa fún ní gift.
Àwọn àníkẹ́ rán wọn.
Wọ́n ní kó máa fún ní gift. Wọ́n wá fún ní gift. Wọ́n ní
Ẹ̀yin ẹ sọ pé tó bá fẹ́ ṣe wedding kan, á sọ pé kinní kan. Ẹ rí ìyí tó ṣe blue film tó padà sọ pé òun ti born again. Ẹ jọ tó lọ ẹ gba gbéjèrè, ṣé wọ́n ràn yín ni?
Mo rò pé ṣé TikTok ò rí wọn ni, ṣé wọn ò lè gbé péjì yẹn dá wálẹ̀?
No, wọn lè gbé, ó dìpẹ́ lórí nǹkan tó
Ṣe
Adult class ló pè.
Ah,
Bàjẹ́ adult class ló pè.
Ọmọ kékeré ni gẹ́ẹ̀ yẹn o.
Ah, ẹ kúrò dé ẹ kò ti gbọ́ ọ.
Olùṣọ́ ọmọ bí.
Ẹ ti ẹ̀ wọ̀.
Ọmọ kékeré tẹpa bẹ́ẹ̀ ti di grandma, ẹ̀yin sọ pé ọmọ kékeré.
Ẹsẹ̀ mi ṣóṣòṣò yìí, mo ti máa ń gbé bo oṣù.
Ọmọ kékeré tábẹ̀ ti di grandma.
Tó máa lọ níwájú púpọ̀ ẹ̀ tó máa padà gbà yín.
Àdébí jẹ́sì wá wà tó bá ká mi lára wọn wọlé kúkú kúkú jókòó kí n mọ tí ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Pípọ̀ ẹ̀ tó máa padà gbà yín, èmi ò lè gbà yín.
Irú ẹ̀sìn à ìyẹn tiẹ̀ kò ní gbà mí, á ní tòun ti ní kí n má lọ bẹ̀ mọ́, ilé olódì lè lèmi dẹ̀ wá ń lọ.
Pípọ̀ ẹ̀ tó máa padà gbà yín kò ṣe.
Ah, ó ga ọ̀, kọ́lọ́run jọ kó má tó kó sì má tó ayé wa dá.
Ọmọ mi jí lọ́jà.
Àmọ́ mi jí mo láìkí ẹ̀ yẹn máa GPS náà lè dàgbà tí mọ́mí jí wọ́n ṣe mú lójú ogun. Wọ́n ṣe mú lójú ogun. They are warriors. Warriors.
Ẹ bá mọ ọmọ ajé lọ, nǹkan máa Òyìnbó òyìnbó tí ò ná.
Carburetor ni wọ́n.
They are warriors. Wàá ṣeré, they are warriors.
They are warriors.
Wọ́n like yín.
Ẹ bá
Ẹjọ́, kí lẹ ní mo ṣe o? Kí lẹ ní mo
Lọ́mọ ogun, lọ́mọ ogun
Kí lẹ ní mo ṣe?
Tó bá ti gbé borò lọ.
Ọlọ́wọ́ ẹ jẹ́ máa ṣe tí Ẹ máa ṣe tí yóò máa jẹ máa ṣe à ń kí yín nìyẹn.
Kí lẹ ní mo ṣe?
Nígbà máa gbádùn.
Ọmọdé òkú ti bẹ́ẹ̀ bínú ẹ̀kọ́ àwọn àti lọ́ọ̀yà Kàbírù.
Ẹ mú mọ́mí Adérẹ̀mí.
Ìwà kan náà lọ ní.
Ẹ mú mọ́mí Adérẹ̀mí.
Ta ló sọ bẹ́ẹ̀ fún yín?
Mọ́mí Adérẹ̀mí.
Àtàkọ́ra.
No, wọ́n
Ẹni kò kò ẹni kò ẹni kò.
I know.
Ìdí wọn kò.
Ẹ ti gbọ́, ẹ ti gbọ́.
I know, but ẹ̀kọ́ kan tó bá fẹ́ sọ̀rọ̀ báyìí.
Èmi tí wàá gẹ̀ẹ́sì lọ́jọ́ ìyọ̀wọ́ ilé ìgbàgbé ẹ̀ o.
Ẹ̀kọ́ wọn ń sọ̀rọ̀ gbogbo ìgbà.
Adérẹ̀mí bá yín kọ́mẹ́ntì bẹ́ẹ̀.
Ẹ̀yà àti yàrá Kàbírù ìwà kan náà lẹ̀ ń lò.
Mọ́mí Adérẹ̀mí
Ẹ̀ sọ̀rọ̀ gbogbo ìgbà bọ̀ ẹjọ́ tẹ bá fẹ́ vent. Ah, àwọn abẹ̀ wọn ni.
Mo ní kọ́ mú yín lọ. Ìjọba ní kọ́ lọ jà kọ́ mú yín dání any platform.
Wàhálà ìwọ̀n bí wọ́n dá àwọn báwo.
Èmi fẹ́ pẹ́ comment section lásán gan-an, ó comment báyìí, ó reply mi lásán wọ wàhálà. Màá kọ́ bí ẹni kọ application.
Ó yẹ kó máa block yìí.
Màá reply. Ó máa kú ìwé ọmọ wàá padà pa wàá wò.
Àwa tá like ká máa jà báyìí, tó bá tẹ̀ wá lẹ́ẹ̀kan ṣùgbọ́n.
Àní lọ́ọ̀yà Kàbírù ní àná.
Àwa dáhùn tán.
Níbẹ̀rẹ̀ sí ní bẹ̀rù
Ó máa wá fún báyìí, máa wá fún ẹ. Ìmí àbẹ̀rẹ̀ question kan, màá ní kó lọ bèrè lọ́wọ́ Google. Ìmí à sọ pé kíní kan, màá ní ìwà ara ẹ̀ ló bá ìyá ẹ̀ wọ́n. Àwọn báwo ṣé wọ́n ṣe é?
Màá ní lọ fi bí.
Èmi mo ra data mi náà. Èmi mo ra data mi fúnra ara mi, ó ṣáà rà á fún mi.
Lọ fi bí tí àwọn tó wà lé.
Ah, in fact.
Ìmí ní olórí burúkú, mo ní olórí burúkú ni mọ́mí ẹ̀ ń lé.
Ẹ tún fa pọ́lé, ẹ tún sọ mọ́ kí ẹ lé ìyá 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 pọ́nrímọ́ pọ́gbà ìyá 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 ẹ̀ ló bá wí. Tó bá fẹ́ kájọ wà level yẹn, a máa jọ bọ́ sí level yẹn ni.
Tó bá ti rí pé ẹ ti lè sọ̀rọ̀, tẹ́ bá ti lè sọ̀rọ̀ against dọ́gbọ̀n àwọn báyìí, wọ́n máa wá fún yín.
Àbáyé dọ́gbọ̀dà, àbáyé dọ́gbọ̀dà, wọ́n fẹ́ ṣá bálabàlá.
Lẹ lọ ṣe lórí page wọn, mummy D?
Kí ni?
Ó ṣe ní lọ ṣé àwọn bàbá wọn ló ní cyber space
Àbí ọbẹ̀ dọ̀gà mú ṣòro.
Ṣé bàbá wọn ló ní cyber space ni?
Ẹ ilé wọn wà náà.
Wọ́n tó fẹ́ pé ó fẹ́ kọ́ sọ̀rọ̀, ó bá ti má gbé ṣòro family ẹ̀ wá sórí cyber space.
Of course now.
Tó ń ṣe èrè ni.
You go their space na you go need them for their space. They stay for FYP, no dey enter, no dey.
FYP kí ni gbogbo?
FYP kọ́, VIP ni. Ẹ láì VIP.
Mo wá wọlé sọ́dọ̀ wọn, ẹ lọ máa dá wọn lẹ́jọ́ pé nǹkan tó ń sọ ò dáa. Ó yẹ kán ní.
Máa wọ̀, yes, máa wọ̀. Àwọn ṣe wá sórí social media. Ṣé wọ́n rà ni wọ́n rà lọ́wọ́?
Wọ́n fẹ́ everybody space.
Wọ́n bèrè ẹjọ́ lọ́wọ́ wọn ni. Wọ́n bèrè ẹjọ́ lọ́wọ́ wọn kọ́ tó máa kọ́ tó máa ka news.
Wọ́n fẹ́ everybody space, ẹ̀yin lẹ́nu wájà.
Èmi ò
Ẹ bá wà bẹ̀rẹ̀ mẹ́lò ni. Just
Mi ní èwo ni mélòó ń bẹ̀?
Ẹlòmíì ẹ̀ ní lọ bá ó kàn máa ta sí yín.
Comment ni àwọn náà fẹ́. Tó bá jẹ́ pé in a situation like that, you don't open your comment section bí Ìyábọ̀ Òjó tó ti comment section.
Ẹlòmíì ẹ máa gbọ́ Mummy D. Mummy D ẹ máa pé Mummy D, ẹ máa pẹ́ lòmíì máa fẹ́ fi yín kọ́ bọ́dé, á fẹ́ fi yín ṣáì.
You don't expect. Ah, èmi gan máa sáré já yàrá yàrá jẹ́
Máa sáré tẹ́ bọ̀ lójú, máa tún ká bójú wèrè.
When you come on social media, you don't expect everything 100% to be
Tó bá dẹ̀ jẹ́ tó bá jẹ́ ní tí tó bá jẹ́ ní tí mi ìfẹ́ dá lóhùn, tó bá jẹ́ Tó bá jẹ́ ní tí mi ìfẹ́ dá lóhùn, máa ignore ẹ̀ pa.
favour you.
Mi ìfẹ́ ní ṣe bíi pé mo gbọ́.
I get.
Màá máa jẹ́ káwọn máa jẹ́ káwọn àwọn ìṣẹ́rẹ́ Àwọn ìṣẹ́rẹ́ bá máa bá mi dá lóhùn.
Ẹ wá sọ̀rọ̀ àwọn ṣe gbé sórí afẹ́fẹ́.
Ọjọ́ tọ́lọ̀ bá máa mú ìyá ẹ, tọ́lọ̀ bá máa mú ìyá ìyá ẹ wá wá lọ wá lọ pọ̀ lùdí tó yẹ kó orí mi wà ní gidi.
Ẹni pé àwọn Lórí Facebook, ìgbà tí VDM sọ̀rọ̀ kan tí mo comment lórí ẹ̀. Ẹ mọye likes mo rí ni. Mo rí likes one point something.
Like tí bá ṣe wà yìí, kẹ́nìkan wá wá bíbá ẹ̀sìn kó wá máa sọ̀rọ̀ against wa. Ṣé pé gbogbo ara máa
Ẹ
Mi ní wá bẹ́ẹ̀ o, mi ní wá bẹ́ẹ̀ o, tó bá ti wá bá mi, mi ní wá bẹ́ẹ̀, àmọ́ tó bá ṣe wèrè
Ẹ lè wọlé sí, ẹ Kò sí wàhálà.
Ẹ ṣe kó comment ni. Ó sọ títí ẹ ní, ó sọ opinion títí ẹ lè expect everybody kókó support yín.
tó ṣe wèrè tó ṣe Ayé ẹ máa bàjẹ́ sí lọ́wọ́.
Everybody lè ṣẹ́rí ẹrí kíní. Nǹkan tó ṣẹlẹ̀ yìí ni pé kíní yìí, ẹ mọ̀ bí six ṣe wà yìí sí, tẹ́lómi bá wò ó ní other angle, nine ló máa rí. Tẹ́lómi bá wò ó ní other angle, ó máa dàbí six. So you don't expect everybody to like
Be on the same page, you know.
wọ́n like Ṣe ẹ get? And tẹ bá ti expect pé everybody like yín yẹn, èèyàn yẹn ti ń lọ tí ó mọ̀ bóyá ṣe ń ṣe Ìyábọ̀ Òjó báyìí.
Táwọn wà kí block yín tẹ́ bá ń dá wọn lóhùn.
Kọ́ block mi, kí ló wá kọ́ mi? Tí wọ́n block life mi ni ṣèbí máa dẹ̀ lọ́ Wọ́n ṣe èrè ni, àwọn náà ra data fún mi.
Ó ti yẹ lọ.
Àwọn náà ra
Àwọn ṣe wọn náà fowó ra fóònù fún mi àbí?
Àwọn òyìnbó fi ra data náà.
Tí mò ń lò.
Máa wọlé, máa sọ̀rọ̀ kí àbúrò Mohbad gan, àdúrà gan ṣe kínní, ó ń sọ̀rọ̀, ó lọ ń kọrin òṣì kan nínú mọ́tò tí mo sọ fún mo Mo tún sọ̀rọ̀, mo tún comment síbẹ̀.
Ah, láti jẹta nìyẹn. Òun àti Ẹ̀ Dabari White. Bari White ní manager.
Mo tún kọ́ mo tún comment síbẹ̀. Ìyábọ̀ Òjó náà pọ̀ lágìrì sẹ́yìn, mo tún comment.
Manager àti PA ni.
I don't give a fuck. Ìkan sọ̀rọ̀ pé evidence, mo ní bóyá kó lọ mọ́ ọlọ́pàá ẹ̀wà.
Wọ́n máa ṣe bí pé inú family yẹn náà wà báyìí, ó ṣojú wọn.
Ìyábọ̀ ò tiẹ̀ mọ̀ anybody. Ìyábọ̀ ò mọ̀ mí, VDM ò mọ̀ mí, oyè fídíò mọ̀ ẹni kò mọ̀ wọ́n, Ìyábọ̀ kò mọ̀ wọ́n. Àwọn náà ń wá pé kọ́.
Wọ́n ti gbé sọ́nà àwọn ti
Àwọn náà wá clean sheet, clean
àwọn wá kí ṣe bí MFM fẹ́ kí Ìyábọ̀ wá sọ pé thank you.
Àwọn náà wá
Nítòótọ́, nítòótọ́, ara rú orí òkè tẹwà yìí, a kì í rìn kiri láti lọ máa comment káàkiri.
It's not even right.
That's the fact. That's the fact.
It's not good.
Àfi títí sọ̀rọ̀ ò bá fẹ́ sọ̀rọ̀.
Tó bá lọ síbi òkè lè kó rọ́pò kúrò tó ló máa sọ̀rọ̀ yẹn. Wọ́n máa jáyọ̀ sí kànga ni.
Tó ń ṣe
Àwọn wá tí ṣe òní sí ẹ mummy Adé Adé.
Wọ́n máa ń ṣe nǹkan tí ò dáa tẹ̀ láì just walk out.
You leave the premises.
Kò yẹ
Ẹ ṣé pé yẹn wá lẹ̀ mọ́ mi ní ẹ̀ lọ́wọ́ wá jẹ́ ìbọ̀tà.
At the end of the day, àwọn dẹ̀ máa ti mọ ibi tẹ́ ẹ ti ń bọ̀.
Náà ẹ dúró, ẹ wọ kọ́ tó ṣẹlẹ̀ ni pé ṣẹ̀rí bí àwọn èmi ní sàgọ́ lè yẹn Kàrímù, I don't go there. Àmọ́ ò ṣe ọ̀lẹ́ lọ́ sílẹ̀ mo ń ṣe ní gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, but when it comes to tó bá post, no, tó bá post, no, not like show.
Mi ò sọ Ẹ̀gbọ́n tó bá post ẹ̀
Tó bá post.
No, even tó bá post, no.
No, tó bá post.
Even tó bá Even post tó máa lórúkọ yìí Òun lẹ́tún ti ń sọ yìí sí pẹ́ lọ síbì kan, ẹ lọ post, ẹ lọ comment tán post.
No, I will comment o. If I feel like. Àní tó bá post, ẹ understand, tó bá post, if I feel like commenting, I will comment. It doesn't mean tó bá fún mi yẹn kò lẹ̀ mọ́ mi lára because no gba owó wọn ìdúpẹ́ ìyàbọ̀ tó gba donation.
Ṣé lórí post ni àbí lórí live show?
Ẹ máa clear ọ̀rọ̀ yẹn. Ṣé lórí live show àbí
Oh, I understand. Àti live show àti post o. If I use comment anywhere.
Ẹ live show lèmi ń sọ.
Live show làwa rò.
Live show
Live show làwa rò.
I don't buy my data for me. So
Live show làwa
Mi ò sọ live show, mi ò sọ post, mi ò sọ post, live show mò ń sọ.
They can't choose where I will complete my comments.
Live show là ń sọ.
Like they can't choose it. Èmi ni mo ní opinion mi. They also have their own opinion.
Àná máa fẹ́ lù mí pa.
If they want to come for me here, they can as well come for me. I don't
You see that your mouth wey no dey gbeje, they go beat you. Eh.
Ẹ̀wọ̀n ní pé àlè ríra wá ń
Ẹ gbàgbé yẹn o. Wọ́n lè wá náà wọ́n mọ́lé o.
Tí wọ́n lè jáde inú fóònù ni.
But phone náà ti máa jáde, they go beat you eh. You don't know the way to your house.
Abeg, dem no fit try am. Dem no born dem well. Who feed dem?
Ẹgbẹ́ stop gbogbo yẹn jèrè.
Dem get wish? Dem no get wish o. Dem no fit try am. If dem get we go cut am. Which kind rubbish be that one?
Tẹ wọn máa jẹ ẹ sọ fún mi tí kò yẹ lọ wọ́n jà.
Ẹ má máa sọ pé
Leave her make she waka. She fit waka go anywhere. Nobody fit stop her.
Na dem get my leg ni.
Na she get her leg. Na dem buy the leg.
Eh, your leg no know boundary.
Abi na dem buy the data for am.
Your leg no know boundary.
Abeg,
No, you no need to know boundary. You no need to know boundary.
Eh, you dey
No
If you know that, see, since you know that this thing, you don't want people to talk, you should have bring it out on social media. Ah, gbogbo àwọn ọ̀rọ̀ báyìí, I don't give a fuck.
Abeg,
I will come as the way it is. You don't tell me pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí. If they come for me, they insult me. If I have that energy to reply I will definitely reply
You go give them back. If they give you one, give them five.
Ah, abeg, Pass am be that.
If they give you two, give them 20. Add zero to the back.
So I should not go and kìíní kan. So kọ́ máa ṣe nǹkan wọn, kọ́ máa tó bá ń ṣe nǹkan tí ò dá ń bí bíbá yìí, somebody can come into it and start talking pé nǹkan tá a dẹ̀ ń ṣe yìí pé kìíní kan tí ò dá, tó bá rí pé kò dá, as long as a bá ń ṣe nǹkan tó dá, we are on the positive side. I don't think pé a máa bẹ̀rù pé anybody wá kó wá give any shit comment. You should know that they are the bad ones.
If dem try am, dem no go. If dem complete come, dem no go complete go back.
Ṣé rí ọmọ Ibo yìí, bọ́dá jẹ́? Ṣé rí ìyá Ibo yìí, ìyá Delta yìí?
If dem no complete come, if dem complete come, dem no go complete go back.
No, they don't complete go. They no go complete go.
I swear,
I don tell you, one day they go beat you for phone eh. If they kill you,
Mommy,
Ẹ mọ̀ kọ́.
Mọ́mí D.
Dem no born dem well.
Mọ́mí D. Mọ́mí D. Amẹ́ńtẹ̀sà.
Leave am.
Ẹ ṣe wá ń pè mí bí ẹni dákú báyìí.
Ẹ jẹ́ kí ṣé máa tọ̀ yín. Tó bá ti ṣẹlẹ̀ tọ́ máa jẹ́ máa sá lọ wò ó.
Ọdún èmi ò lè sá lọ. I no dey anybody back. I no dey.
Ẹ mọ̀ pé mo bá dúró tán. Mo bá dúró tán Tó bá jẹ́ pé nìyẹn wà lórí orí right ẹ̀, tó nìyẹn bá wà lórí right ọmọ, forget am o, we dey hide and go.
Mo mọ̀ ṣe ẹ rọra mute.
Ó dàbí nǹkan tó ṣe tó tí mo sọ fún un tó ń sọ̀rọ̀ tó tọ́ pé kinní kan. Wọ́n ní sì they will come for you.
Ṣé àní nǹkan mi ta fẹ́ ṣe lórí platform yìí?
Ẹ mọ ìdí làwọn wò lé mi o.
Èmi kọ́ lẹ̀ ń wò, ẹ máa wò kọ́ tẹ̀ ń wò lọ. Wọ́n máa tó sọ́lẹ̀ fún mi báyìí.
Ó ti sú mi báyìí.
Ó yá, kí la máa fi ṣe é?
Bóyá kàbí ẹ má yẹ kó o. Ẹ má yẹ kó sí o.
Wọ́n mọ̀ tàbí mọ́ mi dí.
Ẹ má yẹ ẹ wò kan, ẹ má yẹ kó sùn yẹn, ẹ má yẹ kó fi comment máa halẹ̀ kọ́kọ́ ẹ. Wọn ò lè gbé Portable kan tó
Kò halẹ̀ mọ́ mi, mi ò èmi ò ń rìn káàkiri, everybody ló lẹ́sẹ̀. Torí ẹ̀ lọ́nà ṣe fún wa lẹ́sẹ̀ méjì kó má bàa dìjà.
Náà kàbí ṣe wá lóye tí mo bá rìn.
Portable tó gbé wọn fún VDM kí lẹ́ni tó ṣe VDM
Báwo lèèyàn ṣe máa halẹ̀ mọ́ mi?
Lọ́yà Kàbírù.
Ẹ̀yin Báwo ló ṣe máa halẹ̀ mọ́ mi?
Ṣé wá lóye tí mo bá rìn káàkiri? Lọ́yà Kàbírù.
Àbí ọkọ̀ lè halẹ̀ mímì náà.
You see, wait, wait.
Lọ́yà Kàbírù.
You see Lawyer Kabiru, you no fear. You see Lawyer Kabiru, you no fear.
Báwo lèèyàn ṣe máa halẹ̀ mọ́ mi? Nǹkan tó bá yẹ èèyàn, nǹkan tó yẹ èèyàn ní sọ yẹn. Ó yẹ everybody pẹ̀lú opinion, everybody pẹ̀lú lifestyle.
Odidi Lawyer Kabiru.
So ah, they dey stay the same page.
Yes, exactly. So nǹkan tó sọ pé
Ẹ ẹ náà ni mo try láti sọ fún yín yẹn.
Nǹkan tó bá wù tẹ́ bá sọ pé ẹ fẹ́ ṣe bẹ́ẹ̀, ọjọ́ tó bá ti tẹ́ bá ti gbé wálé sí sọ̀rẹ́ máa decide nígbà yẹn.
Ẹ bá pààrọ̀ gidi gbà.
Àmì
Wálé lè bá ti lọ gbé padà.
Irọ́ ni o, èmi wàá ṣí ẹ̀.
Ẹ wò, kò sí kankan tó ń gbé wálé.
Màá sọ fọ́ṣọ̀ tẹ́ máa gbé.
The highest tí sọ̀rọ̀ ẹ máa ṣe ni pé wọ́n máa ṣá blocking. Wọ́n máa ṣá ẹnìyẹn blocking.
Pàkéjì la máa pín. Ẹ má tẹ̀ wọ́n, ẹ bá gbárọ̀ wálé.
Wọ́n ṣe ń ṣá wọn blocking bẹ́ẹ̀ náà làwọn náà máa ṣe ṣá wọn blocking bíbá kò ju yẹn lọ.
Òun náà
Ẹ jẹ́ kí everybody, ẹ jẹ́ ká ẹ báwọn náà ṣe spread the virus, kí everybody náà spread the virus. Ṣọ́ lè jáde nínú fóònù?
Àwa náà jẹ́ bacteria ni.
Ṣé wọ́n lè jáde nínú fóònù? Kọ́ jáde nínú fóònù wa náà. Ṣé wọ́n ṣe èrè ni?
Ẹ má bínú.
Ẹ wo ẹ gbàgbé yẹn o.
Ó sì kí la lè ganu sí? Ah, you see this way. Wọ́n dẹ̀ máa sọ Yorùbá bí pa àwọn náà Náà kọ.
Sọ̀rọ̀, kí ló kù tá a fẹ́ ṣe? Kí ló kù tá a fẹ́ ṣe?
Ẹ jẹ́ ká wo Oríyọmí náà.
Lákàtà kọ́kọ́rọ́ alátẹ.
Ẹ wọn lè gbé kẹ̀sí o nípa.
Ìyá Kàbírù náà dẹ̀ máa ń bínú o. Àwọn náà máa ń bínú bó ṣe wà yẹn o.
Gègé gègé. Ẹ má dà lọ́yà Kàbírù lòun tó tí lọ́yà Kàbírù bá bẹ̀rẹ̀, ẹ má rò bóyá kápẹ́ńtà ló ń sọ̀rọ̀, ẹ má rò bóyá machine tó fi ń print ló ń sọ̀rọ̀.
Àwọn náà máa ń bínú o.
Ẹ bá ń gbọ́, kọ́ má lọ wá.
Ẹ
Kọ́ má wá o.
wọ́n bá wá, wọ́n bá pé wá, wọ̀ ní pé lọ kò bọ́ sí.
Ah, ọmọ yìí
For my area, for my side, you wan come dey talk from on top of my on top of my keyboard.
For my For my kaba.
Na computer you dey use.
On top of my keyboard, you wan come collect say wetin do you?
You wan die?
Na you buy the data wey I dey
I don tell una one day they go too beat
Accident accident wan carry you go.
They go too beat you.
Eh, let them come beat us
No, no be say for mouth o. No be say for mouth o. I swear down. I no dey find trouble, but if you find out, if you find me, I go give you as you want am. No be say for mouth. I swear down. No be say bóyá this thing, no be ṣeré ṣeré o. I will give you as you want.
Kò sẹ́ni tí ò
I no be say maybe I no dey find trouble.
Ẹ wo, ẹ má bínú. Ó yá, ó ṣàlè gbọ́ Oríyọmí àbí kí la máa ṣe?
Bẹ̀rẹ̀, ọ̀ tí bẹ̀rẹ̀.
Oh. Àwọn recorded one yẹn ń kọ́, a lè rí wọn.
Lókè lọ́nà.
Wọ́n dà pé wọ́n máa ń ṣe program náà láàárọ̀, bọ̀ mi ò mọ̀ bóyá wọ́n máa ń sọ àwọn ìrírí ayé yẹn náà lẹ̀.
No, kíní náà máa ń ṣe ẹ, kí lórúkọ kíní náà? Ṣọ́kàn wá.
Oh, mo ṣáà kọ́ máa ṣe program láàárọ̀.
Wọ́n máa ṣe kọ́kọ́ program lálẹ́ ìbò, kò tí bẹ̀rẹ̀. Mi ì tí rẹ̀.
Mummy D don go, wetin happen? Ṣé network ló já wọn ni?
Bí àpò network wọn. Hi.
Ẹ má máa dá lójú window ló ti ń yọjú bí èkúté.
Hello. Hello. Triple S ní sẹ́ẹ̀. Ah, ọ̀rẹ́lẹ̀.
Ọmọ mi, ọmọ mi, ó lè kó, ó lè kó, tọ́jú tọ́jú, olóyin o, olóyin o.
Ọmọ mi, ọmọ mi, eh, eh. Ìyẹn lẹ́yìn gbé wọlé àbí?
Mummy D, where you dey? You don go? Never go sleep o. Come back.
Nǹkan tẹ́ ẹ dálẹ̀ kẹ́ wá yanjú ẹ̀tàn, orin dì. Ajá máa ṣe ṣó ìtàn lẹ́nu. Ta ló drop wọn? Ṣé network ó dàpọ̀ network wọn ni? Nǹkan tẹ́ ẹ dálẹ̀, ajá máa yanjú ẹ̀tàn ni. Ẹ ti dá ọgbẹ́ ẹlẹ́wà ń sá lọ níbo? You no go sá lọ. I no go gree. Ok, mo ti rí bọ̀bọ̀tà máa ń wò yìí.
Bá a bá ṣe test tó mọ́ bá lọ jẹ́.
Mo ti ń gbọ́ bọ̀tà máa ń wò yìí.
Ẹjọ́ Adéwọlé Yusuf.
Báwo náà ṣe jẹ́ sí?
Bàbá ọmọ mi.
Ọmọ mélòó?
Ẹyọ.
Test lọ́kọ̀.
Ok, mo ti rántí wọn. Àwọn ní special tó ń bí special baby yẹn lẹ́yìn.
Kí ló ṣe special baby wọn? Kí ló mú?
Nígbà tó nǹkan ṣe ọmọ yẹn.
Wọ́n ní ìdòwò àrẹ.
Torí ẹ wọ́n bá wọn wẹ́yà tó máa ń look after ọmọ yẹn fún wọn.
Like a carer, right?
Ẹjọ́ Adéwọlé Yusuf.
Kí ni ìyá ìrora máa ṣe tó bá wá carer fún?
Ọmọ mélòó?
Ẹyọ.
Àwọn ló máa sanwó ìbọn ọkọ̀.
Ṣé ìyá rẹ̀ ò lè kí ẹ̀ fún ni?
Ó dàbí ó dàpọ̀ àwọn méjì yẹn.
Lọ́kọ̀.
Méjì ọlọ́run ṣe méjì náà yẹ.
Ó tún gbà owó tẹ̀ ti jọ lọ lọ́tọ̀ọ̀tọ̀.
Ó ti lọ bóyá bí 6.5 years.
6.5 years.
Yes.
Táwọn ti fẹ́ yàwó mi nìyí.
Bẹ́ẹ̀ni.
Kẹ́ ẹ tó kù mbẹ́.
Wọ́n ti wà ní ojú ọ̀nà náà tẹ́lẹ̀, bọ̀ kò tí ojú bí 3 months lọ láti mú kúrò.
Lẹ́nu ẹ wọlé.
Láti mú mi wọlé.
Kí ló dé tẹ́ ẹ kú?
Ẹ sì gbà ní sá. Ọlọ́run máa ń fún yín sí. Nítorí ṣẹlẹ̀ ní pé.
Àwọn olóhùn bí ohun àǹtí mi.
Bọ̀
Kò ní feelings, kò lè dá anything sí fúnra rẹ̀. A lè gbìyànjú. Bẹ́ẹ̀ni, Bẹ́ẹ̀ni.
Ìgbọ́rọ̀. Kò sọ̀rọ̀.
Kò ní feelings.
So tó bá fẹ́ ṣe kẹ́sùn mọ̀.
Kò mọ, kò dé anybody mọ̀, kò lè differentiate.
Brain ẹ ti kú nìyẹn.
Ọmọ ni ọmọ kò ṣe.
Ẹ brain yìí ti kú nìyẹn nígbà tí o lè sọ anything, kò lè ṣe kankan.
Ó ṣẹlẹ̀ pé ìgbà tí mo fẹ́ bí ọmọ yẹn, nǹkan tó ṣe díẹ̀ ní ọwọ́ ọ̀gá. Mo sì ń sọ pé tí ìfẹ́ bá dẹ̀ ti wà, ìyá ní kíyàn jọ fi ìfẹ́ ṣe nǹkan yẹn náà ni. Ẹnìkan dẹ̀ wà tó sọ̀rọ̀ dé pé ó jẹ́ nọ́ọ̀sì pọ̀ tí nǹkan ti lọ sí máa ń lọ rí ẹni. Ìgbà tí mo sábẹ̀ mi máa ń sọ pé lọ bá mo sí mi pé ọkọ mi kò ní owó lọ́wọ́ pọ̀ pé àwọn ò lè dá ìyẹn ṣe àfi káwọn pe ọkọ ẹ̀. Ó dà pé ọmọ yìí ó dé, ó ṣàlàyé báyìí báyìí fún un. Bẹ́ẹ̀ ni kò sí wàhálà. Àwọn ìgbà tó bí ọwọ́ ìrọ̀lẹ́ tí ẹni yẹn tó fẹ́ máa àtẹ́yìn sí máa ní pè pé kò gbé ẹrù ọmọ wa náà ló dẹ́gbẹ̀rún bọ̀. Aṣágbìyànjú náà yẹn wà. Ó padà já sí pé nǹkan ṣe CS. Ẹ pé Ọlọ́run ní ẹ̀mí tèmi gan náà ni. Ohun tí mò ń gbọ́ wọn ní ọ̀dà rẹ̀ pé ọmọ yẹn lò oxygen. Bọ̀ sí náà kíkẹ́ rẹ̀ kò jọ kíkẹ́ tèèyàn. Láti wáyé sẹ́kú tó bá fẹ́ ké, wọ́n máa ránjú gan. Ó máa ké tó bá ti wá fẹ́ dákẹ́, wọ́n máa ti fẹ́ ni pé wọ́n ti léèyàn, wọ́n máa ní. Àṣà ṣègbìyànjú lọ́sọ̀ ṣègbìyànjú lọ́sọ̀. Ọ̀dọ́ ọmọ sí mi wà pẹ̀lú condition tí mo fi bí. Ó ṣe pé tí mo délé mo pé ọmọ ẹsẹ̀ ń sùn báyìí kan, ibẹ̀ náà mo ti gbọ́ wípé tí notice pé kò gbọ́rọ̀ mọ́ ní àkọ́bẹ̀rẹ̀. Wípé asábẹ̀rẹ̀ sí lọ sí research gbogbo ẹ̀. Bóyá wọ́n rí fà wá sí lọ sí òní àǹsù látòní àǹsù dókítà rí wa, wọ́n rí fà wá sí neuro clinic fún physiotherapy. Aságbìyànjú gbìyànjú, kò sí tó fẹ́ ẹni tó jẹ́ bàbá rẹ̀.
Máa dá sí.
Kódà tí n bá sọ sí lẹ́yìn ọjọ́ tí a ti ọkọ̀ jọ lọ, tí a ti lọ sí òní àǹsù, ìyókù báyìí kò mọ́ débi pé owó oúnjẹ náà lé gan kò sí kankan tẹ́ pé màá wá máa rò pé mo lọ láti bóyá mo gba oyún lẹ́sẹ̀ títì tó bá pẹ́ tí mo gbóyún nínú ìsàlẹ̀ à nígbà ìpa máa sọ fún yẹn ní farapa. Mo ṣàrò pé ó máa tún di ẹ pé wàhálà ìsà pọ̀ fẹ́mi nìkan ẹni pé ó ṣàtijọ́ kó tó ṣe di pé ó mú lílù mọ́ ẹ̀ mi ní kó pẹ̀lú ìlọ́mọ fúnra mi náà mo kẹ́rù mi, mo sì kẹ́rù mi. Kódà pèmí wò báyìí lẹ́yìn pé ó pe màmí sí mi pé òun délé òun ọ̀bà àwọn dẹ̀ láwọn ọmọ kan. Ó dẹ̀ dàárọ̀ ọjọ́ kejì, ó jí lọ bẹ̀ pé bóyá ọ̀dọ̀ mo wà, wọ́n dẹ̀ rí pé kèsì ibẹ̀ ni mo wà. Àtìgbà yẹn kò sí anything. Ó wá pé 6 months tí mo ti kúrò lọ́dọ̀ ẹ̀, mo wá gbé ọmọ yẹn lọ sọ́dọ̀ ọmọ sí ẹ̀ wípé mo fẹ́ lọ bìkan fún 2 weeks so that ká bá mi gbé sọ́dọ̀ pé tí bá ti dé lọ́wọ́ wá gbé. Ọlọ́pàá ni màmá rẹ̀ fi wá mọ́ mi pé mo àbádọ́ ọmọ kalẹ̀. Asa fàrọ̀ yẹn lọ àfàbọ̀, ó di ta padà sí welfare, welfare kò tọ́nà, ó di ta lọ sí kóòtù ní Mufla. Ẹjọ́ Adéwọlé Lùsí.
Báwo náà ṣe jẹ́ sí?
Bàbá ọmọ mi.
Ọmọ mélòó?
Ó di ta padà sí welfare, welfare kò tọ́nà, ó di ta lọ sí kóòtù ní Mufla ní ọ̀hún. Àwọn náà yẹn náà sàdájọ́ ní November.
Kóòtù mú Fúlàní ọ̀hún ṣẹ̀ríà.
Níwò jù.
Ok.
Wà náà géètì.
Mo ti mọ Ìbàdàn North.
Wọ́n sàdájọ́ ní November 19.
North East, yà, Ìbàdàn North East.
Wípé nígbà kó sí gbogbo owó tí mò ń ná lórí ẹ̀rọ pé ọ̀dà kó máa san 14,000, kí mi náà máa fi yòókù. Wọ́n wá láwọn fún ní December.
Ìbàdàn North.
Wípé tó bá ti di January 2020 kó bẹ̀rẹ̀.
Ìbàdàn North.
Mo lọ ní January.
Lọ́dọ̀ àwọn tákùrà Ìbàdàn North.
Wá. Mo lọ ní February, kò wá. Ìgbà yẹn lèmi ti rò pé ẹ̀wò èmi ò lè máa stress báyìí pé owó tí mo fi ń waste gan tí n bá kú fi ń ra bóyá pampers àbẹ́ni ti fún ọmọ yìí ni. Ara ẹ̀ náà ni o, mo sáà fi drop. But tí nǹkan bá mọ́ ọmọ yẹn,
Ẹ dákun.
máa pè.
Ẹ dákun. North East, ok.
Tí nǹkan bá mú ọmọ yẹn.
Ah, Ìbàdàn North East. Ìbàdàn North wà níbi àwọn NYSC.
Tí nǹkan bá mú ọmọ yẹn, máa pè, tó bá wá náà àjọ máa sanwó ni.
Ìgbà míì gan ni ó lè máa gbogbo gbogbo tí mo kó kò jù bíi ẹ̀mẹ́ta lọ tí mo pè é.
Láti ìgbà tẹ́ ti kú ǹbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Níbẹ̀ ó kìkì ni wàá gbé wa lálẹ́.
Ní tí mo wá gbọ́ báyìí ni pé mo ti fẹ́ rí màá rí ọ̀dọ̀ ọmọ mi sí mi tó sì wà, mo ò lè dọ́mọ yẹn tọ́jú mọ́. Gbogbo ọmọ tó ń ẹ̀pù wọn, gbogbo wọn náà kálukú tí o fẹ́ wà láyé. Mo fẹ́ gbé ọmọ yẹn fún èmi náà fẹ́ rí màá rí kí n lè máa.
Ọmọ ọdún mélòó lọmọ ẹ báyìí?
8 years.
Kò lè dá jókòó dì sí.
Bẹ́ẹ̀ni, lábala gbìyànjú, ríran rẹ̀ ti yàtọ̀. Ó ti ń jókòó pọ̀, ó dẹ̀ ti ń fọwọ́ mú nǹkan, kò lè rìn, kò dẹ̀ gbọ́rọ̀, kò lè sọ̀rọ̀.
Ok. Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ sà.
Ẹ bá mi súnmọ́ mic. Orúkọ yín sà?
Hussein Kẹ́hìndé Adéwọlé.
Ẹ má jẹ́ kí á pọ̀ lọ́rọ̀ obìnrin làwọn ọkùnrin lẹ́yìn. Bó o láà ṣe tọ́jú ọmọ yìí?
Àkọ́kọ́ náà, èmi ti di mari. Èmi dẹ̀ ti bímọ méjì. Ẹ̀jẹ̀ sàn. Ọ̀dọ̀ ẹ̀ náà lọ́mọ wà látijọ́ ni. Mi ò fẹ́ níyàwó pé bóyá mo fún lóyún àbí nǹkan kan. Ṣùgbọ́n tí nǹkan bá máa wáyé ṣá, gbogbo nǹkan ṣá wà lọ́wọ́ Ọlọ́run.
Ẹ fẹ́ normal normal.
Fẹ́ normal normal ni. Understand? Nígbà tí wàhálà yẹn dẹ̀ wáyé tó bímọ tán.
Bó ṣe ń pàtẹ́wọ́ láìsọ.
No, ẹ sàn
Ó fẹ́ sọ bẹ́ẹ̀ pé ó gbà wọ́n bí obìnrin.
Tó ti bá àwọn kọ̀ọ̀kan ṣẹlẹ̀ tí ò tó nǹkan, ìjọ ìmọ̀kàn lọ síbi iṣẹ́ ní àjà, kò síjà, kò sí nǹkan. Mo kàn ní pé mo dé ilé lálẹ́ ẹjọ́ náà, ó ti pack ẹrù. Tó bá yẹ kó pack ẹrù mímọ́ ni ká bẹ́ẹ̀ kan bá wa yanjú ẹ̀, kí n dáwọ́ ilé tó gbà, kí n dá padà fún un. Ẹrù òun nìkan ló pack, ó dẹ̀ lọ bẹ́ẹ̀. Mo dẹ̀ pé mọ́mí ẹ̀ lálẹ́ ẹjọ́ yẹn gangan náà. Nǹkan báyìí wọn làwọn ọmọ nǹkan ẹ̀. Mo ti jí lọ lé wọn ń dàjí, èmi mo jí wọn báyìí.
Wọn náà sọ bẹ́ẹ̀.
Mo dẹ̀ dé bẹ́ẹ̀, wọn làwọn ọmọ nǹkan kan nípa ẹ̀. Gbogbo àwọn tó jẹ́ ọ̀rẹ́ mi wọ́n lọ, gbogbo àwọn tó jẹ́ àdúgbò wa wọ́n lọ. Màmá òbí kankan sí ìyá tó bí mi lọ́mọ gangan ti gbéra, wọ́n ti lọ. Lẹ́yìn yẹn, ẹ̀gbọ́n mi tí ò sí àrántí tọ́nà wọn jìn, àwọn náà ti wá, wọ́n ti gbéra, wọ́n lọ. Wọ́n ní kò sí solution. Ibi ìkó tó kókó lè mi ìkórìíra ẹ̀gbọ́n mi kéèyàn kan kó lẹ́yìn báyẹn, ó wọ́ mi lẹ̀ ni. Kí ni mo fẹ́ lọ́ mọ̀ wọ ṣọ́ọ̀bù fún? Wọ́n jẹ́ ń ṣe lẹ́fẹ̀ẹ́ níwọ̀ ya. Mo kọ́kọ́ múwèé wẹ́fìà wá.
Ǹjẹ́ ẹjọ́ láti ìgbà tó ti kó kúrò nílé, ǹjẹ́ ìjókòó kankan wà tó involve ẹbí méjèèjì, ẹbí yín àtẹbí wọn, láti ẹ̀ ti settle ọ̀rọ̀ yìí?
Ẹ̀ máa mi lọ láti pé kán settle ọ̀rọ̀ yìí.
No, ẹbí méjèèjì, ìgbà tí màmá yín lọ, ṣé àwọn ẹbí wọn, ṣé wọ́n reciprocate? Ṣé wọ́n mú ọjọ́ pé òkè wájọ́ báyìí o, kí àwọn yín jókòó, kẹ́yìn náà jókòó, káwá jọ sọ, kẹ́bí méjèèjì wà ń bẹ̀?
Mú ọjọ́ kankan. Wọ́n ti Bẹ́ẹ̀ ni, wọ́n ti wọ́n tó fẹ́ ṣe nù ń gbà yẹn ni, kò sáwọn tí ò lọ tán.
Títí di àkókò yìí? It's alright, it's alright. Àǹtí, ṣé lóòótọ́ ni?
Kò ṣe rọrọ yìí bí mọ́mí yẹn ṣe wá ń gbà yẹn pé à nǹkan wọ́n lè ní wọ́n dẹ̀ mẹ́rin dẹ̀ fẹ́ sọ, ẹ̀yin náà ni ẹ máa bá wọn yanjú ọ̀rọ̀ yìí nǹkan kan. Mọ́mí rẹ̀ dẹ̀ lọ, wọ́n dẹ̀ ẹ̀bí wọ́n pè mí wípé kí n ṣàlàyé nígbà tí torí mi ò sí mẹ́. Mo dẹ̀ lọ bá wọn, mọ́ ṣàlàyé bó ṣe rí rè.
Ọmọ mi.
Fún mọ́mí tí nígbà yẹn torí.
Wọn lọ bá wọn lé o.
Ọ̀dọ̀ ọmọ ìlú ni wọ́n wá. Ìgbà tó débẹ̀ ni wọ́n pè mí pé àwọn wà nílé wa. Èmi ò dẹ̀ sí mẹ́mọ́ lọ bá wọn. A dẹ̀ ṣàlàyé, wọ́n dẹ̀ ṣùgbọ́n tẹnu wọ́n dẹ̀ lọ́jọ́ yẹn. Lẹ́yìn ìgbà yẹn tí ẹ̀gbọ́n ẹ̀ tó ń sọ yẹn tán wá, wọ́n ti ẹ̀sẹ̀ létà ní bó ní ọ̀rọ̀ ẹ wò àwọn tí wọ́n tà fẹ́ sọ sí ẹ̀yin náà ni ẹ máa bá wọn ṣàtúnṣe rẹ̀ gangan. Èmi dẹ̀ wá jọ yẹn torí ìgbà tí gbogbo ẹ pé kò sí nǹkan pé building materials tí mò ń kọ́ lábala bẹ́ẹ̀ náà, mo tún ń ta fún pé màá sábà náwó pẹ̀lú ọmọ yìí nǹkan kan. Èmi dẹ̀ ń ro fún ọjọ́ yẹn gan yẹn. Ẹ̀gbọ́n yẹn dé jọ ọmọ pé kódà wọn ní káwọn ọmọ bàbá mi rọ̀ nígbà tí wọ́n dábẹ́ sí ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ tó ń sọ. Bí ẹ̀gbọ́n ẹ̀ ṣe wá sọ̀rọ̀ tán ní ayé, bí Fatima ṣe jẹ́ ọmọ lọ́dọ̀ yín, bẹ́ẹ̀ ni Kẹ́hìndé náà jẹ́ ọmọ lọ́dọ̀ àwọn mẹ́rin náà. Ọ̀rọ̀ wo là ń sọ̀rọ̀ wo ni ẹ tó ń sọ èwo ni ẹ ṣe ọmọ ní ọ̀dọ̀ ẹnì kankan pé kó bó ṣe lè wù kórí ọmọ èèyàn lè fi wé ọmọ ẹlòmíì kankan. Èmi pé bẹ́ẹ̀ ni sáà ṣe òfin tọ́jú ẹ̀mí, èmi tí ń lọ.
Ẹ daddy yín kọ́?
Wọn wà.
Daddy yín kọ́?
Èmi jọ gbajúmọ̀, àwọn ti kú.
Àwọn kankan wrong o. Báwo lè ṣe fẹ́ra yín? Àti nírú
Àwọn yọjú lé ká tó mọjọ wedding.
Ẹ wá ṣe wedding.
Pẹ̀lú ògùn Ọlọ́run.
Àwọn wọlé dọ̀bálẹ̀ fún gbẹ̀gbẹ́ lọ fẹ́ obìnrin?
Àwọn bàbá la dọ̀bálẹ̀ fún.
Àwọn tí wọ́n gba ìdọ̀bálẹ̀ yìí.
Àwọn bàbá àtàwọn ìyá, ṣùgbọ́n ìyá lèmi mọ̀ jù dáadáa.
Bàbá jókòó ńjọ́ náà tó ṣe bàbá.
Jókòó bẹ́ẹ̀ ni, pẹ̀lú ògùn Ọlọ́run.
Ẹ kí ni role bàbá tó jókòó ńjọ́ tẹ̀ ń tẹ̀gbéyàwó ńgbà tí ìyàwó tẹ̀ fẹ́ kù ní?
Yes, ṣé ní ìyá ìgbé mo sọ pé ìyá la mọ̀ dáadáa. Bàbá Ọ̀yọ́ ni bàbá ń gbé, ìyá rẹ̀ ń gbé Ìbàdàn. Ìyá láwọn mọ̀ dáadáa.
Àwọn ọmọ ìlú yìí ni o.
Ọdún ìgbà tí mo fẹ́ fẹ́ ńgbà yẹn náà tó mú mi yọjú ní àti ẹ̀ náà kọ́kọ́ a lọ sọ́yọ́ ńgbà yẹn náà tàbí lọ rí bàbá.
Ọ̀yá ti bàbá.
Ọ̀yá gangan la mọ̀ dáadáa.
Actually, wàhálà ti ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ yìí, ó dẹ̀ ti pẹ́.
Tẹ́ mọ̀ pé àwọn ọmọ tó wá ní problem ẹ̀, ó lè jẹ́ pé Hospital ni, because none of the parents tó sọ̀dọ̀ náà.
Ìyá wa nílé. Ceremonious ìdọ̀bálẹ̀ ìdọ̀bálẹ̀
Ó lè jẹ́ pé mistake nígbà tí wọ́n fẹ́ bí ọmọ yẹn ni o.
Bóyá wọ́n ṣe
Ọmọ tẹ́ ẹ ẹ
But one of the parents
wọ́n wà yẹn ní ìgbọ̀ngàn ló ṣe
ẹ
àwọn tó kọ́kọ́ ń tì tiẹ̀ tẹ́lẹ̀ ń lé.
Wà lánàá lé wa.
Òun náà ni mò ń sọ.
A lè gbéra lé wa kọ́ọ̀mù yẹn wa wá. Àwa sọ́dọ̀ tí àwa dọ̀bálẹ̀ fún.
Ẹ̀yin ẹ̀yà ní láti lẹ́nu.
Àtẹ̀ntà jùlọ àtẹ̀ntó jù.
Because none of the parents tó sọ̀dọ̀ náà, they are okay. Wọ́n máa ń bá mi rò and they are young.
Ní nílé yín torí bá fẹ́ fẹ́ ọmọ.
They are very very young.
Kó jẹ́ pé àbí kó jẹ́ pé ó ti wà deform láti inú oyún. Sísọ ẹ̀rọ dágbé lóyìnbó, wọ́n á ṣe test, wọ́n á ṣe ká láwọn test kan tá a máa ń ṣe.
Ó lóun ò lọ sọ́sítù, ó ní nọ́ọ̀sì àdúgbò ló ń tọ́jú òun.
Nọ́ọ̀sì ló máa wá help.
Yeah, ṣe mọ̀ pé ó lé ó máa láwọn test kan tá a máa ń ṣe tí wọ́n bá ti pé 3 months tó máa ń check.
Ti mọ̀ bóyá ó form dáadáa.
Ṣé 3 months? No, 6 months, 20 weeks, 20 weeks tó máa fi mọ̀, wọ́n máa test brain, wọ́n máa wo spine, wọ́n máa wo apá méjèèjì.
Kò dẹ̀ ṣe pa 8 years gẹ̀ yẹn ó pọ̀ sí láì
Ó lè jẹ́ láti inú oyún ni kinní yẹn ti
Oh God.
Ọbẹ̀ ẹ̀ ṣe. Ọkọ̀ kò bá ọmọ yẹn.
Ṣe pọ̀ sí láìpẹ́ gẹ̀ yìí náà ló pọ̀ sí 8 years. The other man ti marry, ó lóun ti bímọ méjì. Òun ló ṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ ayé ẹ̀ padà 8 years.
Ayé ẹ̀ máa já.
Pé bóyá àwọn ọmọ bẹ́ẹ̀ wà.
Ẹ̀ kò ní fẹ́ fọ́kùnrin mi. Ẹ̀yin ẹ̀yẹ má máa ṣabẹ́
Ẹni wípé a kéré sí yín o, a submit ara wa before you. Tá a bá ṣàṣìṣe láàrin ọkọ àtìyàwó yìí o, ẹ pè wá, ìparí ẹ̀ fún wa o. Yes, now this is a typical example of what happened. 6 years tó ti kọ́ra wọn, kò sí ìjókòó kan pé bàbá kan wà dìde nídìílé ìyàwó pé ẹ bá ń pe ọkọ yẹn, ẹ bá ń pe àwọn family ẹ̀, kó pè wọ́n pé ẹjẹ́ ayọ̀, ẹjẹ́ àjọ sọ̀rọ̀, ká wá jókòó, kọ́kọ́ sọ tiẹ̀, kíyàwó sọ tiẹ̀, tó bá tiẹ̀ wá gbìyànjú tí ò
Ó di ta padà sí welfare òòrùn tọ́nà, ó di ta lọ sí kọ́.
Àwọn pé wọ́n gbìyànjú ó kè kí wọ́n gbé yín bàbá fún gan kí wọ́n gbé yín yà fún nígbà tá a wá sọ́dọ̀ yín, tẹ́ ẹ fún wa ní blessing, ẹ bless ìgbéyàwó wa, àwa lọ tán, àwa ń jà láàrin ara wa, àdìwá túká, ìyàwó wa kó kúrò nílé.
Kí n play kí
Sí ẹ mọ̀ wípé ìyàwó tó kó kúrò nílé ọkọ rẹ̀ yẹn, ó ti di ọkọ ní gbèsè tí ò lè san tán, nítorí pé ẹ gbà nǹkan lọ́wọ́ wa ńgbà tá a wá, torí kò ní máa gbélé wa ni. Ẹ gbà nǹkan lọ́wọ́ wa, a san oríṣiríṣi nǹkan fún yín kó lè wà pẹ̀lú wa, ká lè jọ máa gbé ni. Tíjà bá wá ṣẹlẹ̀ láàrin wa, kó tó di pé wọ́n lọ lọ́tọ̀ọ̀tọ̀, ẹ pè wá. Tọkọ bá ṣe tí ọ̀dà pé ó lè ná máa wá pa àfi fún ọkọ òfin ṣẹrú fúdi eléyìí, àbáwọn ọmọ kan máa lọ, ó pé ju káàdì rẹ̀ bọ́ lọ. Ọkọ mọ̀ pé tó ń ṣe ọ̀dà, tó bá fẹ́ ẹlòmíì, irú bó ṣe ń na tàkọ́kọ́ yẹn kò ní nà kejì bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
Nínú ìjókòó tí a bá jọ sọ̀rọ̀, ìyàwó lè rò pé all right, ẹ call the spade ní spade, ẹ fi ọ̀nà méjèèjì mọ̀nà pé no, bá a ṣe ṣe ń lé ọkọ rèé, èmi mo bí ọ, bó ṣe wù ká di kú ọdọ́ kó wáyé tó náà mi gbẹ̀yìn gbagba, kò lè dàgbà ju bàbá ẹ̀ lọ.
Ẹ gbọ́ nǹkan tí gẹ̀ yẹn sọ.
Tó ṣe ní tó ṣe ní ó jẹ́ mọ́.
Tó kúrò nílé yẹn. Ní bọ́ máà nìyẹn ti ń rí ẹlòmíì, nǹkan tí gẹ̀ yẹn fi kúrò lé yẹn nìyẹn o.
Bẹ́ẹ̀ ni ó sọ.
Máà yẹn ti ń rí ẹlòmíì, ó ní 3 months nígbà tó ń kúrò lé yẹn náà fẹ́ second wife wọlé. Mo rò pé nígbà tí ọkọ yẹn ti pé abirùn ló bí ló ṣe fẹ́ sá fún ni, kò fẹ́ fi sí family way míì mọ́. Ṣé ẹ understand? Ṣé wọn ò ní fẹ́ ṣe family boy yẹn gan, ò ní fẹ́ kó settle pẹ̀lú ẹ̀, tó máa pé irú ọmọ tó máa bí fóun nìyẹn. Ó wà nílé ẹ̀ kó tó di pé máa yẹn tún lọ bẹ́ lómi. Ó ní 3 months tóun kó kúrò lé báyìí náà mú ìyàwó mi wọlé.
Nítorí Yẹn ni bàbá yẹn ṣe lọ́rọ́.
Torí ọmọ yẹn ló ṣe sá lọ.
Aláàjì gan ò lọ sí, ẹ mọ̀ pé kíní yẹn máa ti pọ̀ jù.
Náà ẹ mọ̀, ọ̀tọ̀ ní bó ṣe máa yé àwọn, ọ̀tọ̀ ní bó ṣe máa yé àwa. Ẹ jẹ́ ìsọ̀kan fún yín, ẹnìkan tí mo mọ̀, ó wá lọ sí àwọn government hospital yẹn. Ẹ mọ àwọn government hospital yẹn tó jẹ́ ti àwọn ìjọba yẹn pé gbùgbàlà ni. So àkọ́bí ẹ̀dẹ̀ ni ó wá sọ fún wọn pa ọmọ tí ń bọ̀, ó ṣàní kí ni ẹ mọ ohun àwọn yẹn lọ test ẹ̀ pé èèyàn máa ń ṣe òjò. So gbàtọ́ ti test ẹ̀ bóyá twice or three times, wọ́n wá gbà eléyìí ṣojo jàyà bẹ́ẹ̀ stage ẹ̀ jàre, ọmọ ò tí dé. So ìgbà tọ́mọ ń bọ̀ gangan gangan tó wá ń pariwo, wọn ò dá lóhùn. Ó dẹ̀ ti gbé sórí kíní bẹ́ẹ̀dì tí èèyàn ti máa ń bí ọmọ yẹn ṣẹ̀rìnsàn, ó ti wà ní kíní. So bí ọmọ yẹn ṣe ń bọ̀, ṣe pé tọ́mọ bá máa jáde, ó máa ń yọ̀ ni.
Ó náà.
Bó ṣe ń pariwo pé ó ti ń bọ̀, àwọn ti rò pé bó ṣe pa àwọn bí ẹ̀ẹ̀kan, ẹ̀ẹ̀mejì, ẹ̀mẹ́ta ni pé àwọn ti tẹ̀sẹ̀ jáde, kò tí ì tó time tọmọ máa bọ̀. Àṣé kíní yẹn, ọmọ ti ń bọ̀. Bọ́mọ ṣe jáde nídìí ẹ̀ nìyẹn, fòrò tó jáde báyìí, ọmọ bọ́ sílẹ̀ lẹ́ni látòrí bẹ́ẹ̀dì tó wáyé, ọmọ ò bá ké. Tó ìgbà tọmọ òkè wọ́n wá wá, ìgbà tí wọ́n wá wá, òun wá pariwo pé òun ti bímọ, àwọn nọ́ọ̀sì yẹn wá wá, wọ́n wá ràpọ̀ ọmọ yẹn. Sódà pé bọ́mọ yẹn ṣe mórí lọlẹ̀ tó ṣubú yẹn, ó change nǹkan tó wà, ó shift brain ọmọ yẹn. I don't know, ọmọ òṣàkè. Wọ́n wá ní pé from there kó máa gbé lọ sí UCH. Wọ́n wá gbọ́mọ yẹn dé UCH, wọ́n wá kò bóyá rẹ̀ ni wọ́n fún l'oxygen, wọ́n tẹ pain bọ̀ lára ọmọ. Ò mọ anything, ọmọ yẹn ò mọ anything. Ó dàbí ọmọ tó ń sọ yìí ni, kò mọ bóyá òun fẹ́ ké, kò mọ bóyá ẹ mọ̀ kí baby tiẹ̀ ké pé bí ń pa òun, àbí ẹ mọ̀, kò mọ kankan, kò mọ kankan lẹ́yìn kó lanu kó jẹun, lẹ́yìn kó lanu kó jẹun. Bọ́ Ọlọ́run ò jẹ́ kí tiwọ́n pé ts kó tó padà. So sometimes ó lè jẹ́ pé neglect láti hospital or ìgbà tóun náà lóyún, bóyá nígbà tó ń kọ́kọ́ ń worry, ó lọ lo oògùn tó dì fọ́ọ̀mù wọn. Bọ̀ ìdí tí màá ṣe kọ́ ni pé kò fẹ́ kó bírú ọmọ yẹn fóun mọ́, so kò fẹ́ bẹ́ẹ̀.
Kò fẹ́ bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni.
Bàbá mi, ẹ káàsán.
Ẹgbẹ́ ọmọ ọmọ tó fi pé ẹ ṣe fídíò.
Tọ̀ wọn kí wọ́n lè tún máa gbé àwa ní àwa ń dọ̀bálẹ̀ fún yín. Àgbà wà nílé kìíní, àgbà wà nílé kejì, ọkọ àtìyàwó túká, ìyàwó tó kó kúrò gan ọ̀fẹ́ kú o. Ìyàwó tó kẹ́rù kúrò ní ọkọ kò fẹ́ kú ọbẹ̀ náà. Ó fẹ́ kéèyàn àgbàlagbà pe àwọn kẹ́ ẹ correct ọkọ òun ni. Yes, because ìfẹ́ tí wọ́n fi rí àwọn tó fi kó níwájú yín, ẹ̀yin rẹ̀ ẹ̀ ràn wá lọ́wọ́ púpọ̀ náà. You need to help us. Ẹ láti ràn wá lọ́wọ́ náà. Ẹ ṣe pé ẹ máa mú ti ara wá tá a bá ń ṣe kó mọ, ẹ máa gbé rice wá, ẹ máa gbé nǹkan kan wá, ẹ máa gbé iṣu wá. Gbogbo yẹn symbol respect lásán ni. Ebi ọ̀pá yín lè yín gbàgbà wá fẹ́ mọ yín náà. Ọ̀nà máa fi sínú orí envelope, owó bàbá gbọ́, ìyá gbọ́, owó ọmọlé, ṣebí kí wọ́n lè rí ọkọ ẹ̀gbọ́n wọn ń ta, kí wọ́n lè rí pé dá àbọ̀dájú òní ìrẹ́ ọkọ ẹ̀gbọ́n wa rèé o, iná àbí fún ọ l'envelope. Ṣebí màmí mọ́tà ń ṣe tá a bá ríra wá ń ta ká lè morúkọ tá a pèrè àwa ká mọ̀ máa ṣe sísìsì bá a ti dẹ̀bí ìlà àtijọ́ ṣe tá a bá ṣe tán, àwọn alága àdúrà mọ̀ pé bá a ṣe ń bára wa dòwò pọ̀, bá a ṣe ń bára wa dòwò pọ̀, ikú ò ní pa wá o, bá a ṣe ń bára wa dòwò pọ̀, àrùn ò ní yà wá o, bá a ṣe ń bára wa dòwò owó owó la wá dà.
Alága ìjókòó.
Ìyàwó kó jáde, ó ń dá gbé, ó ń dá fà.
Òní ọ̀sán ọ̀tọ̀ ní kó lọ yẹn gan, ó máa ti dààmú, ó máa ti dààmú gan.
Kó mo tiẹ̀ rẹ́ nìkan kó bá lágbájá sọ̀rọ̀. Tí wọ́n tó kó.
According to Folashade, who said, "I wanted to speak to ask Adura. I wanted to talk to Adura that day when I got to the house, but my sister would not allow me." That's what she said. So, Bibi, if you can help us, it will be interesting to really hear what Iya Mohbad said to the court. I don't know if we have the CTC as yet, as of now. Thank you, sir.
Faza, is the CTC for is this CTC for Iya Mohbad towards the
Yes, the CTC for Iya Mohbad. You see, because if we look at the report of the magistrate, the way she characterized Iya Mohbad, the way she painted Iya Mohbad for the world to believe, she didn't know Iya Mohbad from anywhere. She has never met Abosede. It was what Abosede said to her in court. Right? So if we have that CTC of Abosede in court, If we can read it and go through it and see if there is any justification at all whatsoever for her to characterize her the way she did.
Abosede CTC was just about 15 to 16 pages. She only stated when she left and when she came back. I mean, if you can give me like another 15, 20 minutes, if we have time while people speak, we can read it. It's not much. If it's okay.
That's okay, sir. Because we're just trying to establish the folly in that recommendation, in that report of Shotobi. That's what we are trying to establish. Because, again, she has never met Iya Mohbad before.
Of course.
It is what she was told during all those sessions, during all those sittings. That's what she will base her report upon. So let's go back to what Iya Mohbad said to the judge and then compare it to what the judge is saying for her to be that made her to arrive at those conclusions about Iya Mohbad. So if we can get that Iya Mohbad's testimony and we go through it and then juxtapose it to the paragraphs in the report where she was throwing accolade and all of that to Iya Mohbad,
Let's come back later.